Mọ́tò mi sọ̀rọ̀ mi bá wọn dọ́dọ́dọ́dọ́dọ́dọ́. Kò ní burú forí ìkàdé fìlà sórúkún dọ́dọ́dọ́dọ́dọ́. Tó bá wọn lé ká gbádùn, tó bá yọjára máa fi sí i. Ups and down, life no balance. Sky too high for the best to fly. Torí bá ṣe tó ló ṣe ń fọ́ lórí. Face my fears, no panic o. Ẹ̀gbọ́n àdúgbò rọra peel me. You get your problem and I get mine. Too much pressure fit to kill a man. Wọ́n ní kó ṣe tó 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 tó. Ó lóun ò lè ṣe tó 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 tó. Wọ́n ní kó ṣe tó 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 tó. Ó lóun ò lè ṣe tó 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 tó. Gbẹ̀gìrì lórí ìrẹsì. Tó tó. Kẹgbọ́n mi làkàná. Ojú ló pa sí láńgá jìnnà. Ìfà ló gbé wọn dábàá. Ìrìn àkàrí no dey sober. Tó bá wọn lé ká gbádùn. Tó bá yọjára máa fi sí.
Kí ni kan tó sọ mẹ́? Kò sí wèrè, kò sí wèrè. Má lẹ́gbẹ̀ẹ́ mo poison ẹ̀ mẹ́.
Ẹ ẹ ya ya ya, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, my buddy, gba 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 gba, cheers now. Ah, bọ̀bọ̀ ìdúró, cheers, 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 cheers. Cheers to good life. Ah, sorry, sorry, boyfriend rẹ.
Ṣé o mọ̀ kọ́ tó sọ?
So má stress ara rẹ̀, torí kọ́dùn tó jẹ́ boyfriend rẹ̀ gangan kò sẹ́lẹ̀ lórí set, back step ló wà. Enjoy ara ẹ̀. Don't worry, it's fine. This one is with me and you know that this one is sweet. Fine.
Owó ló fún bẹ̀.
You are so, you are so, you are so, you are so original. Hey, who is this? Máa wọ ọmọ wa okay.
Eléyìí.
Hey, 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 hey.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé? Kí ló ṣe fún yín?
Kí ló ṣe fún mi? Ojú ẹ̀ fọ́ ni ṣọ́ orí gbọ́dọ̀ àkọsí mi lẹ́sẹ̀ ni.
Ṣé kò kì í ṣe ilé ọtí ilẹ̀ wà ní?
Ṣé kò ṣe mi ọtí ṣẹ́nu pípù ni mo wà ní?
Ẹ máa take it easy now. Ah, what's the meaning of that?
Ọ̀gbẹ́ni lọ jókòó kó mú ẹnu ẹ̀ sójú ọkọ̀ kó ṣì kó wájú.
Kí ló ń ṣe yín? Kí ló fọ́kì ṣe yín?
Ṣé kí mi náà da ọtí sí ẹ lórí? Ṣé kí n da ọtí sí ẹ lórí mi?
Wọ́n kì í ṣẹ́ràn náà.
Yóò fi ṣẹ̀rọ̀ ṣó mọ̀kàn tó sọ ni. Ìyọ̀dọ̀ ọtí sí mi làwọn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wèrè.
Ẹ ṣe torí ẹ̀ lẹ ṣe ní láti nà.
Ok, Nítorí mo ti fún mọ́rò.
Ẹ gbà náà. No, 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 it's not done. It's not done. What's the meaning of that? Ṣe fẹ́ pa ni?
Ẹ wá, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó sẹ, ẹ lọ jókòó. Báwo bẹ́ẹ̀?
Ṣé o gbé kọ́ọ̀pù ẹ̀ tẹ́lẹ̀?
Ẹ jókòó, ẹ jókòó. Mo sọ ma lọ bẹ́ẹ̀ lọ fi nà jà lọ.
Aláyé èwo. Kí ló ṣe yín náà? Ṣé igbó lẹ mu ni àbọ̀tí?
Ó yẹ kí n fọ́ ìwọ ló gbàgbọ́ lọ́wọ́ mi, ó yẹ kí n fọ́ ń gò lórí. Àwọn bẹ́ẹ̀ ń ṣe.
Wàá mú pẹ̀sọ̀, màá fọ́ ọkọ̀ báyìí méjì lórí. Wàá mú pẹ̀sọ̀.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé.
Wọ́n bí e sórí tó fẹ́ jẹ́ kí n ṣubú. Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń bọ́ síta, òun lọ. Ṣé kó máa jáde lọ ni?
Ní sùúrù, ní sùúrù, má bínú. Ṣé téèyàn bá jáde, ó yẹ kéèyàn nájú ni láàárọ̀ kùtùkùtù, àbọ̀ yẹ kéèyàn máa jáde lọ?
Ẹ níbo ló ń lọ?
Ó dáa, èmi mú gbòòrò lọ ni. N bá mú gbòòrò lọ báwọn tí máa ti ráwọn ọmọ mi, àwọn ọmọ ọpẹ́ sáà ọmọ ọpẹ́, àwọn ọmọ jí tán bá ti gba, tán ti gbọpẹ́, tán bá ti lè ní sọ à owó ẹlẹ́gbọ̀n àgbà ọ̀tọ̀ náà máa ń yọ tọ̀dọ̀ wá sí.
Daddy
Ó ti yẹ wọ́n ti mọ̀ pé ẹlẹ́gbọ̀n àgbà àdúgbò là wà, wọ́n fún wa lówó wa.
Daddy Ṣẹ́gun, máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ torí Ọlọ́run. Láì ṣe pé oníbì kan, ó yẹ oníṣọ́ọ̀bù síbì kan àbọ̀ ní ọ́fíìsì síbì kan tó ń lọ. Òun sọ pé àwọn ọmọ mi, àwọn ọmọ ọpẹ́, àwọn ọmọ ṣe gbá.
Ẹyẹ lèmi, ẹyẹ ò ní sàsùn, ẹyẹ ń jẹ, ẹyẹ ń mu, akórìíra nìkan ni ò ní yó.
Ẹ kò sí wàhálà, fún wa lówó oúnjẹ kó tó bọ́ta. Àbí?
Ẹ ìrìn mi ò jìnnà, ṣèbí tí bá ti rìn bákan bákan tí mi ò bá tètè ráwọn ọmọ pẹ́ ń gbòòrò, mo lè wá wọn lọ lé. Èmi tó máa ń sá máa ń wò wọn nulẹ̀.
Ìwọ ọmọkùnrin, torí Ọlọ́run, ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni?
Kí ló rí?
Kí ni mi ò rí? Tó bá worí gbá mi sí gbogbo ọjà tí mo tà ti tán, kí ló dé? Ìdí mo múra tí mo fẹ́ bọ́ta ń sìn, mo fẹ́ lọ gba àwọn ọjà sórí gbá ni. Ẹ.
Mọ́ dàn tí ọba yẹ kó dà pọ̀, mọ́ dà pọ̀ mọ́ra wọn. Sórí ọ̀tọ̀ ni pé mi ò fi owó oúnjẹ ẹlẹ́kìn tó fẹ́ mọ́ jáde. Ọ̀tọ̀ ni pé ọjà tó ń ta o ti jẹ gbárùn fúnra ara ẹ̀. O wá ní o fẹ́ mọ rò mọ́ pé àbí inú ilé tèmi ń bì ló ń kó gbogbo nǹkan wá pé mi àtọmọ àti ìwọ lájọjẹ gbogbo ìgbárùn.
Àwọn wo la wá jẹrun?
Dúró, ọjọ́ mélòó ló fi ń tọ́ ìkànnà, ló fi ń sẹ́ǹjì kọ́lọ̀ ìkànnà?
Wo Daddy Ṣẹ́gun, mo fọlọ́run bí gbogbo ètò ìsọ ẹ̀, má kí inú tún bí mi jù báyìí lọ o. Má kí inú tún bí mi jù báyìí lọ o.
Mo ní ọmọ pè mí bá dádì Ṣẹ́gun mọ́. Èmi ò fẹ́ dádì Ṣẹ́gun. Ọmọ àṣẹ ní jẹ́ bẹ́ẹ̀. Ibà Ṣẹ́gun.
Ẹ?
Ibà Ṣẹ́gun.
Ìbá Ṣẹ́gun.
Ibà Ṣẹ́gun.
Ìbá Ṣẹ́gun. Ẹ fowó wa lọ, ògùn sì tó kàn mí. Owó oúnjẹ, owó oúnjẹ.
O gbọ́ ti Pàṣọ ní ibà wá sílẹ̀. O gbọ́ ti kí ló kọ ẹ ní Táyé Kọ́rẹ́nsì, ibà Èṣù.
Ẹ kò sí wàhálà.
Ibà Ṣẹ́gun.
Ẹ gbogbo yín náà là ń kí papọ̀. Kò sí wàhálà. Bá dẹ̀ mọ̀ pé ò tí ì rówó fẹ́fẹ́ fún wa, jẹ́ ká wọlé lọ ká lè yanjú ọ̀rọ̀ wa. Má yẹ ká kóra wa síta bí ọmọ jọjọ ọmọ ọjọ́ mẹ́jọ.
Ní sùúrù, sí gbogbo tó ń sọ níta yìí náà so owó etí gbọ́ sáwọn èèyàn tó máa ń gbọ́ gbogbo ohun tájọ ń sọ yìí, wọn ní mọ̀ rò pé bóyá èèyàn jẹ́ ọkùnrin kan tí ò ká tó jẹ́ pé kò ka mọ̀lẹ́bí rẹ̀ kún.
Kò sí ìtòkàn mi, jẹ́ ká wọlé lọ ká lọ yanjú ẹ̀, jẹ́ ká lọ yanjú ẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ kólúkàkù tó túká, kó tó gba bí tiẹ̀ lọ, kí n tó gba bí tèmi lọ.
Inú ilé ni kí n sáà lọ.
Ní ìṣó ká lọ yanjú ẹ̀, kò ju bẹ́ẹ̀ lọ.
Mọ̀mísí Ṣẹ́gun. Ṣé nǹkan míì wà ń bẹ̀ gangan àbí ọ̀rọ̀ owó ẹ̀ nìkan ni?
Mi tẹ́ ẹ mọ̀, àti nǹkan mi àti ọ̀rọ̀ owó àti gbogbo ẹ̀ papọ̀.
Ó ti yé mi.
Dá wọlé lọ, jẹ́ ká lọ yanjú ẹ̀.
Bó ṣe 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 gan-an sọ yẹ kí o mọ dójú tì mí láàrin yẹn.
Mi ì dójú tì ẹ́.
Ọ̀ya.
Já wọlé lọ, nìṣó nulẹ̀ ká lọ yanjú ẹ̀.
Mo ti mọ ń tọ́ fẹ́ ṣe.
Kí ni mo fẹ́ ṣe?
Wọ́n mọ̀ pé owó nìkan kọ́ lọ fẹ́.
Ẹ wọ́n ló mọ̀.
Ó ti yé mi.
Ibi tó bá wẹ̀ kó rò sí.
Ó ti yé mi.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé.
Bámidélé.
Ikú ò mọ̀ pé ọjọ́dún ló ń parí.
Bámidélé. Ṣáyé ló ń gbé ìṣá? Ṣé bí àwọn ẹgbẹ́ ẹ, ṣé bí wọ́n ṣe ń gbé ayé ló ṣe ń gbé ayé ìṣá? Ìwọ ni mo bá sọ̀rọ̀ tó fi mí yan. Ẹ wàá mọtí yó, wàá dé lóru, ó wá sọ fífo fence, ó wá sọ, ó sọ di iṣẹ́, ó sọ rẹ di Spiderman. Ẹ ìwọ ọmọ tó ọmọ níbi níran. Ẹ dúró ná, ṣó fẹ́ pa mí ní Bámidélé? Ṣó fẹ́ pa mí ni? Mo dẹ̀ ń bẹ́ ẹ sọ títí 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 títí, o ò ṣàjáwọ́. Ṣé wàá tọ́ tíṣẹ́ jọ múlẹ̀ ni? Ṣó fẹ́ kémi àti bàbá ẹ ká freeze account ẹ ni? Àbí ká gba mọ́tò lọ́wọ́ ẹ? Mọ́tò náà tiẹ̀ dà, mọ́tò tẹ́ pé gbogbo ẹgbẹ́ ẹ ló ti fi gbádànù, wàá kọ́ wa mọ́tò ẹ. Bámidélé, ṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún ọmọ.
Mọ̀mísí, bẹ́ẹ̀ lè fojú sunkún mi.
Àmín Ọlọ́run.
Moreover, mọ̀mísí, ṣe gbogbo ọtí tí mo mu yẹn kò ń ṣẹ̀bi mi. You understand? Mo kàn ní láti mọ tí kì í fi ginger ara mi, kí n fi wise up. Mọ̀mísí, Kì í ṣẹ̀bi èmi náà.
Ọkọ mi. Okay.
You understand?
Gbogbo ọtí tí mò ń mu yẹn, ẹ má rí bí ìgbà tí mò ń ṣèkà fún yín. Ikú ẹ̀yin àti daddy ni mò ń kú lọ. Yeah, mummy. Ṣe rí tí n bá high, mi lè control gbogbo nǹkan tẹ́yìn àti daddy kó lẹ̀ because oògùn yẹn heavy fún mi láti fojú lásán ṣe. Ah, mummy, moreover, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi ò gbé, mi ò puff, mi ò fa bàbà. Ẹ tó yẹ kí mo lọ gbogbo inú ilé yìí á ti di sunsun.
Ó jẹ̀bi, ó bá gbé kan kéré mọ́, kò gbé bíríkìlà mọ́ pẹ̀lú mo yẹn bá ẹ sọ ìṣòro ọ̀rọ̀ tó ń sọ èso tiẹ̀ máa ń gbóòórùn ẹ̀ lásán. Bámidélé ẹ ṣé àṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún ẹ̀, ṣàánú mi, ṣàánú mi ẹ.
You know, ẹ lè fojú sunkún mi.
Àmì o, àmì o.
Mumsy, ẹ̀dán ní gbẹ̀yìn Òṣùgbò. Yes, má dàgbà má dògbò, òun làgbà lédè ń dùn. Mumsy, ẹ lè fojú sunkún mi láyé.
Bámidélé, níwọ̀ ọmọ onígbàgbọ́, ibo ló ti gbọ́gbọ́ kátàkátà ọ̀fọ̀ jágajàga tó ń sọ yìí?
Nǹkan tí mò ń sọ fún yín pa kí n high nìyẹn. Tí bá ti high, gbogbo àwọn kíní yẹn máa ń wá, inspiration yẹn máa ń wá.
Ẹlẹ́dàá mi, mìíràn lórí ọmọ
Ẹ má worry, mo wà pẹ̀lú.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé.
Portable.
Tọdún ló ń parí.
Portable. Portable. Portable.
Ọ̀rẹ́ wa.
Èwo ló ṣe?
Báwo ni? Mo wà pa bẹ́ẹ̀ tó wà wá.
Ló ń sùn lọ́sàn-án gan báyìí, kí ló ṣẹlẹ̀?
Màá sùn nígbà téèyàn bá ti Téèyàn bá ti ní jẹ́ tó fẹ́ ṣe lọ́sàn-án, oorun ló kù.
Lọ́sàn-án gangan báyìí. Dúró, ṣe bí gbogbo èèyàn ló máa ń fi ọ̀sán ṣiṣẹ́, alẹ́ èèyàn máa fi sùn ní kí wọ́n á lóde tí wọ́n ń fọ̀sán sùn?
Èmi ò falẹ́ sùn o. Alẹ́ mo wà lójúṣẹ́ tó bá ń gbọ́ ìtalawa. Ìtalawa.
Wọ́n fi yọ̀ǹdẹ̀rù bà mí, èmi náà sí inú ilé. Ìta lèmi náà wà, àjọ wà ń ta ni, èmi ta làjọ tí ń sọ̀rọ̀ yìí.
Ìta yàtọ̀ síta, èmi gangan ni mo wà ń ta. Wo bí tí aago 10 alẹ́ bá ti lè lù báyìí, mo ti wà ń ta as a security man.
Security what?
Security man.
Ṣé kìí ṣe kápẹ́ńtà yìí nìkan ló ń ṣe?
Kápẹ́ńtà nìkan kẹ̀? Ṣé tó bá yẹ pé kápẹ́ńtà nìkan tó kì í bá èèyàn wájú mi báyìí tí mo dẹ̀ ń jẹ tí mo mú, tó bá dàsìkò fàájì máa lọ ṣe, tó bá dàsìkò oúnjẹ máa jẹ, kó gbariwo lé mi pé bóyá mi fowó lẹ̀.
Irọ́, nítorí mi máa ń rò ní pé bóyá ó ń ṣe gbogbo àwọn iṣẹ́ tó bá fẹ́ ṣe ní sọ́ọ̀mìlì, tó bá ti ra igi náà ló ti ṣe.
Sọ́ọ̀mìlì àyànga sọ́ọ̀mìlì. I am a security man. Bó tó bá ti dàgọ́ 12, ọmọ tí o bẹ́ẹ̀ bá fò máa wọ́n.
Ṣé security mọ̀ ní ẹ bá?
Bọ́mọ kan bá rìnrìn kùnrin, iná dáhùn lára ẹ̀.
Security.
Ọ 25,000 ni mo gbà lọ́sẹ̀.
25 naira.
25,000.
25,000 naira.
Ni mo gbà lọ́sẹ̀.
Ní ọ̀sẹ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Ní oṣù rẹ̀ wá ń kọ́, yóò jẹ́ hundred.
100 bay.
100 bay.
100 bay.
Mo dáràn.
Tẹ́mi fi ń sọ̀rọ̀ àjà tèmi lóṣooṣù.
Ah, Portable, ọmọ tí ó ṣẹlẹ̀ yọtọ̀ Ọlọ́run tí bá tiẹ̀ lè ṣe káfíńtà, jẹ́ kájọ mọ́ sọ lọ́dẹ òun. Já máa jọ ṣe security òun.
O fẹ́ ṣe security?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ṣe, mo lè ṣe.
Ṣe onígbẹ́rẹ́ ọlọ́kọ̀?
Bẹ̀rẹ̀ ọlọ́kọ̀. Bẹ̀rẹ̀ Bẹ̀rẹ̀ ọlọ́kọ̀.
Tí ó sin.
Mo lè ní gbẹ́rẹ́ àmọ́ ìlọ́kọ̀.
Gbẹ́rẹ́ tó fi ọkọ̀ náà fi ń sìn. Ó sìn.
Ṣé gbẹ́rẹ́ ọlọ́kọ̀ yòyún ló ń sọ ni? Ìní o.
Àkàbà.
Àkàbà.
Oní.
Yóò ní o.
Ẹ̀wọ̀n ṣàpọ̀nà.
Ẹ̀wọ̀n ṣàpọ̀nà.
Ṣé o ní ẹ̀wọ̀n ṣàpọ̀nà?
Ìní.
Túdè.
Kò sí.
Ó lè sọ dẹ̀, ó lè sí ta o. N ta fi ń ṣe ta nìyẹn.
Mo gbọ́ Portable, jẹ́ àjọ wà ń ta, kínú wájọ mọ́ dùn, amúlùdùn.
Inú mi dùn.
Ìta la wà, jẹ́ àjọ wà ń ta.
Àjọ wà ń ta.
Bẹ́ẹ̀ ni.
Tó bá fẹ́ wà ń ta, àfi kórí ẹ gbò.
Orí mi gbò.
Kó gbò.
Kò sí gbẹ́rẹ́ tó lè fẹ́ kó ní gbórí lẹ̀ báyìí, kó fẹ́ sinmi gbẹ́rẹ́, kó fẹ́ da òdòdó mi lórí gan, ń gbé lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Already?
100 bay là ń sọ ń pa rẹ̀.
Already?
Bẹ́ẹ̀ ni.
Owó oṣù tó máa kọ́kọ́ gbà, ìlàjì ẹ̀ ní tèmi o. Already.
Portable, ṣe bọ́ rẹ̀ jọ ni wá, mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀ ṣe bí ọmọ ẹ̀yìn rẹ̀.
Kò í sí kéèyàn tó mú ọ̀rẹ́ ẹ lọ bí ó ti ń pẹja jẹ. Àkàkà kó tó wá fẹ́ kọ́ lẹ́jà pa.
Ẹ ṣe ṣe, but èmi àti ẹ náà jọ mọ bá ṣe àwọn nǹkan mi náà wà tẹ pé mi mọ mẹ́nu ẹ̀, mo máa ń sọ fún ọ.
Àwọn nǹkan fẹ́rẹ́fẹ́rẹ́ nìyẹn, báwọn kan afẹ́ mú nǹkan bí kan.
Ok, tá a bá ráwọn tó ń ṣe dẹ́kìn ládùúgbò àbí àwọn ọmọ yahoo kan, ṣe bí ohun tá a mọ lọ bí dẹ́rù bá wọn, ṣe bá mọ jọ ń lọ bẹ̀ náà ni.
Àníkún ni pèrègùn lásán ni mo fi ṣe o. Owó ọ̀sẹ̀ mi wà steady.
Ṣé bó ṣe fẹ́ ṣe percentage rẹ̀ ni?
Àbò mo ìfẹ́ kó lọ nìyẹn.
Tó bá yẹ pé percent ni, jẹ́ ọ lọ bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀.
Ó ti gbà bẹ́ẹ̀.
Mo ti gbà bẹ́ẹ̀.
Tó máa ṣẹlẹ̀ ni pé
Mo ti gbà bẹ́ẹ̀. Àmọ́ dúró, Gbogbo ohun tó ń darúkọ látẹ̀kan, kíni gbẹ́rẹ́ ọlọ́kọ̀, wọn sàpàná túdè, kíní kan, ẹnu Gbẹ́ngà Adébóyè lèmi tí máa ń gbọ́rú àwọn nǹkan báyìí.
Àjọrin dẹ́ndẹ́ rìn.
Irọ́ ni.
Ẹ pọ̀.
Ṣé ẹ mú jẹ́ lọ gbọ̀ngàn ni?
Láì mọye gbà.
Mo dáràn. Jẹ́ǹgbẹ́ tí èlé.
Èmi gan iwin.
Ah, kì í mọ̀ jẹ́ǹgbẹ́ tí èlé, wọ́n mọ̀ ní dẹ́ndẹ́ nǹkan lọ́wọ́ gan.
Kí ló mọ̀? Ṣé o rò pé ojúbọ̀rọ̀ lèèyàn fi ń ṣọ́ta? Tí yóò máa wà ń tanjọ́ mi torí ẹ máa dédé yílé okú mi máa lé wọn léré ni.
Irọ́ ni.
Àwọn òkú àgàgà òkú tẹ́.
Àwọn òkú máa ń rìn ní.
Òkú tí o ti fẹ́ kú tẹ́ mẹ̀bọ́ ọmọ 25 years tọ̀pa. Ó máa kun lọ bí àgbà orò.
Ó rí báyìí.
Ẹjọ́ lọ́rùn àbò lórí burúkú ni àbò fẹ́ sí. Wà lọ́à má dàbọ̀.
Portable. Ọmọ rí òkú live and
Ọ̀rọ̀ ẹjọ́ wọn pọ̀ jù, ẹjọ́ wọn pọ̀ jù.
Live and direct.
Àwọn tọ́jọ́ wọn kú wọn ti pè ẹjọ́ náà máa rò kiri o.
Mo dáràn, mo dáràn.
Ẹjọ́ yìí.
Gbogbo orí tó bá lè ṣe fún mi, gbogbo orí tó bá lè ṣe fún mi, yàtọ̀ sí kẹ́ ẹ pa mí, gbogbo tẹ́ bá fẹ́ fara mi dá, tí ó bá sí ẹran ara kankan mọ́ tó jẹ́ pé gbẹ́rẹ́ òòka gbogbo ẹ̀ ẹ̀sìn sí mi lára.
O fẹ́ dòrìṣà.
Mo fẹ́ dòrìṣà. Tẹ́ bá lè bá mi sàpáta kúrú, mo fẹ́ lóyún náà. Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, n tó máa ṣẹlẹ̀ rí, ó ti seal, deal done.
Ṣebí 50% lọ sọ sí?
50 ni.
Ó ti lọ báwọn.
Ó ti lọ.
Bẹ́ẹ̀ni.
Now n ta máa wá ṣe rè, máa sọ fáwọn community.
Ah, mọ fẹ́ mọ sọ fáwọn community. Sórí látìgbà tí mo ti wà ní primary school, lèmi àti àwọn community ti dàrú. Sórí ibẹ̀ ni mo kọ́kọ́ lọ tẹ́lẹ̀, mo bá tíṣà fa wèrè, wọ́n mú mi lọ commercial. Commercial ni mo ti parí o. Wọ́n mú mi lọ community o.
Má wọrí, irú ẹ̀kọ́ là ń sọ, àwọn tó ń àdúgbò, àwọn tó ń sanwó fún mi.
Ah, oh, àwọn kan tó ń kóra wọn jọ ni wọ́n ń pè ní community. Èmi rò pé community commercial school.
Irọ́, community commercial school ni. Irọ́, science ni.
Tí school tiẹ̀ lèmi tiẹ̀ pé.
Irọ́, ti lesson ni.
Ó sọ pé ó ti lọ.
Èmi ò lè ráyè ní weekend yìí o, bóyá tó bá di next week. Ṣẹlẹ̀ ṣọ́ọ̀pù tí bá pè yín ní next week, ẹ máa wà available, because mo mọ̀ yín ò gbà ẹ lè máa sọ pé ẹ ìyàwó mi o, àǹtí ẹ o, àǹtí ẹ sọ pé àǹtí ẹ ní pé àǹtí ẹ wà bored kìíní kan. Èmi ò dé fucking care about gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn because ayé tí wọ́n lọ́wọ́, ayé tèmi náà lèmi náà dẹ̀ wà yìí. Okay, baby. All right, baby, I love you. So, ọ̀rẹ́ mi, ibi tá à ń lọ yẹn, má jẹ́ ká pẹ́ because.
Ọ̀rẹ́ òṣìwò ló ń pè? Ṣé mi lọ̀rẹ́?
Ṣé kìí ṣọ̀rẹ́ mi náà ni?
Bọ̀ Búkì, wait o, mo ṣọ́ ọ̀pọ̀ ọkọ̀ sister ẹ̀ ló ń bá sọ̀rọ̀ yìí ṣá.
And so, tó bá jọ́kọ̀ sister mi kọ́?
À ń sọ tó bá jọ́kọ̀ sister ẹ̀ kọ́. Jọ, ó ti rò pé ọ̀rọ̀ yóò ní lẹ́yìn ṣá.
Jọ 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 jọ, ọ̀rọ̀ wo ló ń lẹ́yìn? Ọ̀rọ̀ wo ló ń lẹ́yìn? Èèyàn ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú àwọn Yorùbá òṣì, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn. Ṣé bí nǹkan tẹ̀yìn èèyàn mọ̀ ni pé ṣé rí ọkọ sister mi yìí, èmi àti sister mi là pàdé ẹ̀, ọdún tàdé pàdé ẹ̀, mi ló like.
À ń sọ.
Èmi ló like. Gbogbogbò mo kọ̀ wò pé sister mi wọ́n ti dàgbà o, wọ́n ti wọ́jọ́ gbóhùn wájú o, jẹ́ kí n fi wọ́n lẹ̀ o, kọ́ lọ fẹ́ ọkọ o. Wọ́n náà wò mí pẹ̀lú gbogbo ẹ̀ náà, bọ̀bọ̀ yìí kò déyìn lẹ́yìn mi. Mo ń fún ní nǹkan tó fẹ́, mo ń service ẹ̀ dáadáa. Ó dé ìwúlò dé fún mi nǹkan tí mo fẹ́, ń tọ́jú mi. Ọ̀rẹ́ mi, yàtọ̀ sí yẹn, bọ̀bọ̀ yìí ní kinní tá à ń wí yìí lọ́wọ́. Bọ̀bọ̀ yìí gbé mi débẹ̀, ó ń tọ́jú mi, ó tún gbé mi débẹ̀, ó wá ní kí n filẹ̀. Mi lè filẹ̀ o, bóyá kó má bínú.
Mo mọ̀ ẹ́ pé ó ń tọ́jú ẹ̀, but nígbà tí sister ẹ̀ ti ń fẹ́, ó yẹ kó kúrò lórí ẹ̀ náà.
Ṣùgbọ́n torí ìgbà tó ń dò tí ń hàn nù ohun ẹ̀, mo ti mọ̀ pé mi àti ẹ̀ máa ní problem. Ó lọ ṣí ara ẹ̀, báàgì tó gbé dání èmi mo ní, wig tó wà lórí èmi mo ní. Ìyẹn ẹ̀kan sister ẹ̀kan sister ó dẹ̀ ṣe máa yá wig mi. Tó bá yẹ pé òun ò tọ́jú mi, kò fẹ́ mi lówó, ìwọ máa rí nǹkan gbà lọ́wọ́ mi. Jọ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Kí là ń sọ, kí ló ń sọ?
Kò sí nǹkan tó kàn mí. Nǹkan tá à ń sọ ni pé nǹkan tí mò ń jà láti jẹ́ kó mọ̀ ni pé fi tiẹ̀ ṣe tiẹ̀. Nǹkan tí ò bá kàn ẹ́ má dà sí, jẹ́ kó rí ẹ pé ó dẹ̀ yẹn advice, stupid advice tí ò yẹ kó advice. Ọ̀gá, jẹ́ ká lọ bí táwọn lọ, tó bá wọn kó lọ mọ́, jẹ́ ká padà sínú ilé.
Jọ, kí là ń sọ, kí ló ń sọ?
Wàhálà tiẹ̀ nìkan tí ò bá kàn ẹ́ ló máa ọ̀gá kó ṣì dànù jọ.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé.
Sórí.
Sórí tó bá ń gbọ́ amúra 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 lójókòó yìí o.
Ikú ò mọ̀ pé
Amọ̀ra, àwọn wo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, àwọn ọlọ́pàá tó máa ń ká ammunition sí lọ́wọ́ ni, tí ammunition máa ń wà lọ́wọ́ wọn iná ń pè ní amúra.
Àyè kí wàá ní tiẹ̀ tó ń fẹ́ máa kó bọ̀ sí wọ lọ́wọ́?
Ìbọn. Èmi náà fẹ́ iṣẹ́ tèmi fẹ́ fi ṣe ló gba kí wọ́n máa kó sí mi lọ́wọ́.
Ah, bàbá Ṣẹ́gun tó fẹ́ máa jalè.
Èmi.
Ó máa ní dáràn.
Irọ́ máa
Ó ti lọ ń kẹgbẹ́kẹgbẹ́, ó ti fẹ́ fọ́ ìwọ ẹgbẹ́ burúkú.
Ìyá Ṣẹ́gun, kí yóò lọ ro gbogbo rádaràda ro mi tí màá jalè. Ṣé ọlọ́mọ jẹ́ ń jalè láyé tí mo wá yìí? Èmi ò lè jalè o, kàkà kí n jalè máa kúkú dẹrú o.
Ó dá, kí ló fẹ́ fìbọn ṣe?
Èmi mo sọ fún ẹ, mo ń fi tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ mo fi ń yọ̀ fún ọ pé tó èmi o, Àlàní o, ọmọ oníyà omi bí o, mo ti gba iṣẹ́ fìjìláńtẹ́ o. Kì í wá sí fìjìláńtẹ́ ordinary fìjìláńtẹ́ nìkan, bí o ṣe pé CSO ní mi bẹ̀. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ fìjìláńtẹ́.
Bẹ́ẹ̀ni.
Ló ti gbà.
Mo ti gbà. Kò sí bó mo lè náà ṣe lè sí èrè tó máa mú.
Ó fẹ́ máa mólè. Ṣé wọ́n lóògùn ni?
Ah, ṣé mo gbọ́ sórí oorun àsùnpọ̀ ní mo fanú orí o. Ó mọ̀ mí tán o, ó kàn mọ díẹ̀ ń bẹ̀ ni o, ọmọ díẹ̀ ni o. Àlàní ọmọ òsè pààrọ̀, Àlàní ọmọ òsè pààrọ̀ tán, ọmọ òsè pààrọ̀ bẹ̀ sọ̀rọ̀ pé bóyá lásán ni. Ah, mo gbóná bí ẹlẹ́gùn sàpàná o, sàpàná gan ò gbóná bí ẹlẹ́gùn ẹ o.
Lọ́rọ̀ kan ṣe ṣáà ti gbaṣẹ́ ọdẹ.
Mo ti gbà, mo gba vigilante léè tó jẹ́ pé kódà tọ̀dọ̀ mi tó ní ráǹkì.
Ó ní rank.
15 b ní lọ́sẹ̀.
15 b.
Mo sọ̀kì ẹ̀ ìsọ̀kì o.
15 b ní lọ́sẹ̀.
15 b ní lọ́sẹ̀ kan, lọ́sẹ̀ kejì 15 b, lọ́sẹ̀ kẹta 15,000, lọ́sẹ̀ kẹrin 15,000, ó yá plus gbogbo rẹ̀ pọ̀ sórí 60 b.
Ẹ ó jẹ́ 60,000.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun, Olúwa ṣeun gbà yẹn.
Ọ̀ gbà mí gbọ́ nù.
Ah, mo ti gba igbó, òun ṣáà ti sọ̀rọ̀, Olúwa ṣeun.
Ẹ wàá mọ ibi tẹ́mi ti nílò ìrànlọ́wọ́ tiẹ̀ rí, sọmọ pé kò sí tájọ wà fúnra wa fún.
Bẹ́ẹ̀ni.
Ju kájọ wúlò fúnra wa. Mo lè wúlò fún ọ, wọn náà lè wúlò fún mi.
Bẹ́ẹ̀ni.
Èmi lọ sáàbí Ṣẹ́gun fún.
Ah, ah, mi bú fẹ́ lómi.
Àbí oníbàbá mi fún Ṣẹ́gun?
Ah, ah, ìwọ yìí náà ni.
Ẹ̀yìn ẹ̀ gbogbo yẹn náà sì máa pè mí ibà Ṣẹ́gun, ibà Ṣẹ́gun. Àwọn màmá ẹ wà ń bẹ̀, orí yín wà ń bẹ̀, kíní gbogbo ẹ̀ ìwọ náà ni mò ń gbé yín fún o.
Bẹ́ẹ̀ni.
So ti yọ ok tó lè fẹ́ já mi, òun ni mo fẹ́ sọ pé olórin kan ní jẹ́wọ́ mùkádà sọ̀rọ̀ ẹ̀ 10,000 owó fọ́ọ̀mù téèyàn rà ń bẹ̀, tí wọ́n bá tẹ̀ sí rà á, kì í ṣe pé wọ́n mú yẹn, wọ́n mú yẹn kéèyàn wọ́n kàn fẹ́ fi ṣe bí gàgé kan fi nǹkan ṣe nǹkan pé sẹ́ni síríọ̀sì òní fọ́ọ̀mù, kì í ṣe pé wọ́n ní mú yẹn àbọ̀ mú yẹn. Wọ́n ti mú mi automatically bá wọ́n ti mú mi bá.
10,000.
10 b.
Láti fi gbà fún
Ajé.
Ẹkùn.
Ní ìrè parọ́ kan.
Ojú fẹ́ ṣàfihàn ọgbọ́n tó gbowó lọ́wọ́ mi, bàbá Ṣẹ́gun.
Èmi ṣé tí máa ń parọ́, ṣé ìní máa rẹ́rìn ni?
Ah, ó lè má rẹ́rìn o.
Ah, ojú mi ọmọ rẹ́rìn, èmi ọmọ mi tí máa ti bẹ̀rẹ̀ ẹ̀rọ báyìí, ojú mi ọmọ rẹ́rìn sáà ni. Sọmọ sójú mi bá go báyìí, irọ́ kankan ò sí mbẹ̀ nù. Ó yẹ kó tí ò ti yẹ kó mọ sísẹ́mù mi láti.
Ó dáa, kò sí wàhálà, ṣebí 10,000.
10 b Ìwọ kan fi rìn mí lọ́wọ́.
10,000. Ẹ máa fún ẹ, kò sí wàhálà. Ọ̀sẹ̀ àkọ́kọ́ báyìí, èmi ni màá gba 15,000 yẹn. Tó bá ṣe ń gbà báyìí, kó bá mi kó ni. Ẹ àbí.
Pé ọ̀sẹ̀ tàkọ́kọ́ ìwọ ni mẹ́kọ̀ọ́ fún àbí?
Ìwọ èmi ló máa kọ́kọ́ kó 15,000 yẹn fún.
Sórí wèrè ọkùnrin onímọ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ tí wọ́n wá níyàwó rẹ̀ ń pè, ta ní kán bó ń sọ fún ìyàwó òun kó ń ṣiṣẹ́ lọ́wọ́, tó bá ṣe tán, ta ni ó kó fún tẹ́lẹ̀?
Ìyàwó rẹ̀ náà ni.
Bí ó bá kó fún dàrẹ́tì, ṣé kò ní kó fi ń dàrẹ́tì?
Bẹ́ẹ̀ ni.
Ìyá Ṣẹ́gun, ọmọ bó ṣe mọ́ ń gbà lọ, yèé Ṣẹ́gun.
Wá wọ̀rẹ̀ 10,000.
Yèé Ṣẹ́gun.
Máa kó lé ẹ lọ́wọ́.
Máa kó gbogbo ẹ̀ 15 fún ọ.
Èmi náà fún ẹ 10,000.
Tó bí bàtà yẹ pé èèyàn lọ sí kinní youth corper tó wá dé, owó oṣù àkọ́kọ́ tó bá kọ́ gbà, sọmọ pé àwọn òbí ní òkú.
Bẹ́ẹ̀ ni.
Ní kò fún Yèé Ṣẹ́gun.
Kò sí wàhálà.
Yèé Ṣẹ́gun.
Mo ṣe ń wọlé lọ yìí, mo ń lọ kó fún ẹni.
Èmi náà tún wá kó fún ẹnu lé.
Bàbá Ṣẹ́gun, oríṣẹ́.
Já lọ kà á.
Ọkọ mi ríṣẹ́ o.
Já lọ kà sórí tí máa kọ́kọ́ gbowó àkọ́kọ́, ìwọ náà ní kó wá fún.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní.
Okay. Hey, babes.
Òun kánjú lóòótọ́.
Oh.
Ẹ tó bá rí bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, á lérò pé wàá ti dé ibi tó ń lọ by now ni.
Yeah. Actually, mo ń take time mi ni mi fẹ́ kí n débẹ̀ kí n wá ṣe lọ máa dúró dé wọn. Mo fẹ́ kó jẹ́ pé tí n bá ṣe ń débẹ̀ báyìí, káwọn náà máa dé, or they should be waiting for me.
Ẹkùn. Wọ́n kàn lè sọ pé ìyá wa dé.
Ó ti yé ẹ. Meanwhile, tí mo bá ti ṣe tán bí tí mò ń lọ lọ́la, màá kàn stop over n'Ìbàdàn, màá check Bukky.
Ẹ wo nǹkan tó ti ń kà sílẹ̀ ń sìn, ká sọ pé a tó alẹ́ ọ̀la kó tó dé.
Ìrọ̀lẹ́ or thereabout.
Ìfẹ́ mi, tílẹ̀ bá ti ṣú ẹ sọ́dọ̀ Bukky, please má falẹ̀ rìn, máa bọ̀ lọ́tùnla.
So mo lè sùn ló sọ yẹn?
Of course you can.
Thank you.
She's a sister.
Ẹ máa tẹ̀lé hug baby mi over the night. Thank you. So I'll see you next tomorrow.
All right.
All right, Eh?
Yeah, bye. I mean, bye bye.
What's bye bye? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó dàbọ̀, kí ló ṣe tó ṣe báyìí náà, babe?
Oh, ó dàbọ̀, just like that. Come and hug me, jọ̀ọ́.
Silly you.
Bye.
I'm so good. All right.
Oh, ní miss mi bó ṣe ń ṣe.
No, I will. Why tí mi ò ní miss ẹ? Mi ò fẹ́ kó o ti ń pẹ́ jù bó ṣe yẹn.
Okay, baby.
Ah, ó gbé bàgẹ́ ni.
Oh, bag. Ṣé ò ní sinmi?
Ah.
Gbé báàgì kó sinmi jọ, kán lè mọ̀ pé balógun kan wà lẹ́yìn mi.
Ah, ìyàwó mi ní agídí.
Agídí kí ni? Kò tiẹ̀ tẹ̀lé mi dé ìta kán mi pé balógun kan wà lẹ́yìn mi, ó jókòó síbẹ̀. Lémi ló ń jọ, lémi ló ń jọ.
Má ṣe sọ́ra mi báwọn dọ́dọ́dọ́dọ́dọ́dọ́. Oníburú forí ìkàdé fìlà sórúkún dọ́dọ́dọ́dọ́dọ́. Tó bá wọn lé ká gbádùn, tó bá yọjára máa fi sí i. Ups and down, life no balance. Sky too high for the best to fly. Torí bá ṣe tó ló ṣe ń fọ́ lórí. Face my fears, no panic o. Ẹ̀gbọ́n àdúgbò rọra peel me. You get your problem and I get mine. Too much pressure fit to kill a man. Wọ́n ní kó ṣe tó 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 tó. Ó lóun ò lè ṣe tó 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 tó. Wọ́n ní kó ṣe tó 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 tó. Ó lóun ò lè ṣe tó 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 tó. Gbẹ̀gìrì lórí ìrẹsì tó. Agbádá lórí sneaker tó. Yìrì nínú ṣàwámà. Ọ̀kadà tó ń fa tírélà. Màrúwá fẹ́ ṣe bíi tìpà. Jọ́lá pọ̀n tí ó yọ. Kẹgbọ́n mi làkàná. Ojú ló pẹ́ sí láńgá jìnnà. Ìfà ló gbé wọn dábàá. Ìrìn àkàrí no dey sober. Tó ń bá wọn lé ká gbádùn. Tó bá yọjára máa fi sí i. Ups and down, life no balance. Sky too high for the best to fly. Torí bá ṣe tó ló ṣe fọ́ lórí. Face my fears, no panic o. Ẹ̀gbọ́n àdúgbò rọra peel me. You get your problem and I get mine. Too much pressure fit to kill a man. Wọ́n ní kó ṣe tó tó tó.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe ṣe tí o pàdé ẹ̀gbọ́n ẹ̀?
Kí ni? Èmi tí mo ti wà ládùúgbò yìí for the past 45 minutes.
Really?
Báyìí ṣe mò ń retí kó lọ tán báyìí kí n wọlé.
Smart girl.
Trust me. You know I can't wait to have you.
Smart girl.
Ikú jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé tọ́dún ló ń pa ìlú.
Craft boy kógilé ìṣẹ́gbowó owó ṣeré, everyday like a holiday. Ṣáná wọlé, kówó wọlé, àwọn tèmi kájọlá kò ó ní kí n faraya. Àtúntò lórí garara, owó ọwọ́ mi tó gara pa, ṣèbóhun ló fẹ́ lálálá. Everything don play play play, ọmọ má lọ́nà gẹ̀rẹ́ jálọ bẹ̀rẹ̀ rẹ̀, àríyá ló ní rẹpẹtẹ, ó yá rẹpẹtẹ, àríyá ló ní rẹpẹtẹ. Everything don play play play, ọmọ má lọ́nà gẹ̀rẹ́. Dòrè mi fà sọ láti dòdò, láti dòdò, láti dòdò.
Máa lọ bí rọ́bà. This your figure eight, yo, girl is taking over. Iṣẹ́ gbowó, owó ṣeré, everyday like a holiday. Ṣáná wọlé, kówó wọlé, àwọn tèmi kájọlá kó. Ó ní kí n faraya, àtúntò lórí garara, owó ọwọ́ mi tó gara pa, ṣèbóhun ló fẹ́ lálálá. Everything don plẹ plẹ plẹ, ọmọ máa lọ́nà gẹ̀rẹ́, jálọ bẹ̀rẹ̀ rẹ̀, àríyá ló ní rẹpẹtẹ, ó yá rẹpẹtẹ, àríyá ló ní rẹpẹtẹ, everything don plẹ plẹ plẹ, ọmọ máa lọ́nà gẹ̀rẹ́. Plẹ plẹ plẹ, olórí oko bábí, plẹ plẹ plẹ, àkámọ́ máa ń dìbà, plẹ plẹ plẹ, ṣàìbọ̀, plẹ plẹ plẹ, Jídé fẹ́díà, plẹ plẹ plẹ, Jídé abátan, plẹ plẹ plẹ, ìṣèkí sáyidì, plẹ plẹ plẹ, ṣèyí solution, plẹ plẹ plẹ.
Jókòó fún mi jọ.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Jókòó fún mi jọ.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀ náà?
Ibo ló kọ́ ń lọ? Ibo ló rò pọ̀ ń lọ? Wòná wòná.
Mọ́mì, Fẹ́mi ló ń pè mí náà.
Ṣé ọmọ rẹ kan jẹ́ làálàá wọ ọmọ ẹ̀? Ṣé ọmọ tó bá lálùbáríkà ń fi làálàá? Kí ni kí ló ń láǹsìn? Ẹ́
Mọ́mì, ẹ mẹ́ni tó ń pè mí náà. Fẹ́mi ló ń bá mi sọ, Fẹ́mi ló ń pè mí náà.
Fẹ́mọ́ làálàá àbí kí ni mo rí?
Mọ́mì, ẹ fún
Jókòó fún mi jáde, mo ní ẹgbẹ́ sọ́lá tọjọ́ yìí, kí ló ṣe náà? Ṣó fẹ́ pa mí ni? Ṣó fẹ́ pa mí ni? Jókòó fún mi. Ó yá lọ máa lọ kó jẹ́ kí n máa wò ẹ́.
Mọ́mì, mi like ẹ o. Mọ́mì, like ẹ o.
Máa lọ kó jẹ́ kí n máa wò ẹ́.
Kí ló ṣẹlẹ̀ ọgọ́ náà? Mọ́mì, kí ló dé náà? Kí ló dé?
O ṣáà ní O ṣáà ní
Ẹ kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Daddy máa ṣe tiwọn, ẹ̀yin náà máa ṣe tí. Kí ló dé náà? Ẹ fún mi fọ́ mi náà. Ṣẹbẹ́ tó ń pè mí ni? Kí ló dé? Kí ló dé ń ṣe báyìí fún mi?
Tí mò ń bẹ́ ẹ sọ yìí, à ń gbọ́ òórùn ọmọ adìẹ lọ́wọ́ ọkú, ó ní òun jẹ́ kóun lọ sọ́run àkìtàn lọ jẹun. Ṣé nǹkan tí mò ń bẹ́ ẹ sọ látọjọ́ ìkó kò yẹ kó wọ etí ẹ̀?
Mọ́mì, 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 ẹ fi ọmọ kúlẹ̀, ẹ fi òròmọdìyẹ lẹ̀. Kí ló dé tẹ̀ ń threat life mi báyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Fo ilẹ̀kùn yẹn kọjá.
Kí ló dé?
Fo ilẹ̀kùn yẹn kọjá. Bóyá ti tiẹ̀ ló máa ṣẹ ni o, bóyá wọ́n ló bí mi ni o, bóyá èmi ni mo bí ẹni, òní ló máa mọ̀. Lónìí ò lọ́bì kankan. Kí ló dé? Ó fẹ́ pa mí ni? Ó fẹ́ pa mí ni? Mò ń pè ẹ́ lóru, mò ń pè ẹ́ láàárọ̀, ó lè ṣe pé etí ń dùn ẹ́. Jókòó fún mi.
But mọ́mì, ẹ jẹ́ kí n receive call. Ẹ òun ló tún yìí ń pè mí yìí náà. Ẹ mọ̀ nǹkan tó fẹ́ bá mi sọ, ẹ mọ̀ nǹkan tó máa tẹ̀lé dà pọ̀.
Kó tún kúrò ní làlà, kó bọ́ sí Fẹ́mi Afod, kó bọ́ sí Fẹ́mi commissioner. Lónìí yìí ò lọ́bì kankan.
Mọ́mì, give me my phone. Give it to me. Give it. Mọ́mì, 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 my mọ́mì.
Mọ́mì.
Give me my.
Jókòó fún mi, wọn náà wọn lọ́jọ́ lómi lórí ọmọ yìí tó yọ lọ. Ìwọ lọ́wọ́.
Stop all this now.
Mo lè bẹ́ẹ̀ lójoojúmọ́ kó má mi yí ọmọ ìlọ́kọ̀ padà. Torí pé kinní kan lálá gbé ló fi ń ná ló fi ń tì mí báyìí fẹ́ Bámidélé. Torí pé ọ̀rẹ́ ẹ̀ kan gbé ẹ ló fi ń tì mí ló ń tì mí torí pé ó fẹ́ jáde tí mò ń bẹ́ sọ. Ọlọ́run á jẹ́ kó gbọ́. Ọlẹ́dàá mi á jẹ́ kó gbọ́. Gbogbo ẹ̀mí burúkú, ẹ̀mí nílé inú ọkọ̀ yẹn, Ọlọ́run bá mi ti jáde. Lónìí ò lọ́bi kankan. Má pa mí, má pa mí, má pa mí. Lónìí ò lọ́bi kankan.
Oh, mommy, it's okay. It's okay now. Ṣé mo lè mú fóònù mi dání sí i?
Fóònù èwo? Bámidélé, má yẹ kí n wojú ẹ.
Ṣáṣì wà lórí ọ̀rọ̀ yìí náà ni.
Bámidélé, má yẹ kí n wojú ẹ.
Packaging, packaging, let me feel the packaging, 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 let me feel the packaging, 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 feel the packaging, packaging, packaging. I'm ready to get you ready, and I'm ready to rock you steady. Yeah, you pretty CC, I'm like Mr. WCC. Shorty mommy tẹ́lẹ̀ rí, tẹ́lẹ̀ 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 rí, àbó ti gbórin mi tẹ́lẹ̀ rí, tẹ́lẹ̀ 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 rí. Don't tell my mommy, but it's smoke cannabis, I won't tell your daddy. People wá síbí, oya dance to my hip hop classical. Keep on whining like Senorita. Tó bá lè jó kó bọ́ síta, 'cause ládùúgbò mi títí o, lórí beat mi títí flow. Mímí mi ni màá ní mo ṣe bá díẹ̀ lélẹ́yìí, mo gbé à, mo gbé. Ọmọ ṣe bá díẹ̀ lélẹ́yìí, mo gbé à, mo gbé. Tùgbà mi ní kẹ́ máa jò, àlùjọ mi kẹ́ máa wọlé. Tùgbà mi ní kẹ́ máa jò, àlùjọ mi kẹ́ máa mọ́lẹ̀. Ọlọ́mọge jọba lọ́lá lẹ́yìn, let me feel the packaging. Ọlọ́mọge jọba lọ́lá lẹ́yìn, let me feel the packaging. Wàràràrà fìdí ló bá fà, fìdí ló bá fà, wàràràrà fìdí ló bá fà.
Ah ah. Hey, àmàrógò. Ẹ káàsán o. Ah, baby. Báwo ni? Ṣé wàá pa?
Ẹ káàsán máa.
Báwo ni?
Ọjọ́ mẹ́ta.
Mọ́mísí ńkọ́?
Wọ́n wà, ọmọ ìwà. Tí mi sì ń gan o.
Ọ̀ wo, má bínú, ọ̀nà pọ̀. Ẹ́ ah, mọ́mì ńkọ́?
Mọ́mì sì lè ọjà dé.
Èyà. Ẹ mo dé hostel Búkì nsìn, mi ò bá Búkì, mi ì bá àǹtí ẹ̀ máa pa bóyá bíná wà o. Ẹ ṣé o gbúròó wọn?
Ẹyin sister mi ṣe jáde nísìnyí, but Aunty Bukky, àjẹta ni mo ti rí wọn last, ó dẹ̀ pọ̀ travel.
Ah, ah, Búkì travel. Ńbo ló wá lòun ń lọ?
Ah, mi lè sọ ọ́, bó possible kò sọ fún sister mi nǹkan tó lọ.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ̀rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Bukky, Bukky, kí ló ṣe? Bukky.
Ntọ́lọ́bá lọ àbọ̀ àbọ̀. What goes around surely comes around. Ntàlábà lọ àbọ̀ àbọ̀.
Bukky.
What goes around surely comes around.
Bukky, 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 Bukky. Hey!
Bukky kò lè travel láì sọ fún mi, ó ṣe máa ń bó ló fẹ́ lọ, because ọ̀dọ̀ mi náà ló yẹ kó wá. Èmi dẹ̀ ti sọ fún pé à mo máa wá wò. Anyway, jẹ́ kí n pè dó, mo tún try láti pè kí n tó wá bí náà, nọ́mbà ẹ̀ ò connect, but then tún try ẹ̀ ń sìn.
Ok, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ṣe ní kòkè onígò ìgò ọ̀rọ̀ bọ̀.
Ẹ jẹ́ kí n wò ná.
Tí ò bá dẹ̀ sí, o lè fún mi lómi.
Ok.
Ẹ fóònù ẹ̀ ló ring tí ò gbé yìí. Ó ṣe fóònù Bukky ring kò gbé. Ah, mo láti pọkọ mi kí n sọ situation of things fún wọn.
Àbí Bólú ti mọ̀ pé àbúrò ẹ̀ wà bíbá ẹni? Hey! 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 Kí mo fẹ́ ṣe o? Kí mo fẹ́ ṣe? Búkì ò dé jọ, ò dé jí padà. Búkì ló jí padà. Hey! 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 Hello, Bólú.
Hello dear. Ọkọ mi, ṣé wàá okay? Ṣé mọ̀ pé mo ní mo máa stop over ní school Bukky. Mo ti wà ń bẹ̀ ń sìn, mi ò rí ní hostel ẹ̀. Mo tiẹ̀ tún ti wá wo ní shop kan tí òun àtọ̀rẹ́ ẹ̀ ti máa ń ṣeré ń bì báyìí. Wọ́n bá ní ẹ ìjẹta làwọn ti rí Bukky last o, ó dà pò travel. Ah, wọ́n wò wípé travel kẹ̀, níbo ni Bukky fẹ́ lọ? Mo tiẹ̀ ti pé pé pé, at a point in time fóònù ẹ̀ ò connect, bó ti wá ring nsìn kò dẹ̀ pé yẹ kó gbágo ni mo ṣe ní kí n pè yín o.
Ìyẹn ò wá ní kó wà worried. Ó possible bóyá ó bá àwọn ọ̀rẹ́ ẹ̀ jáde or something. Or kó má sí ibi tí phone wà.
Yeah, I got you.
Má bother rẹ̀, okay? Pẹ̀lẹ́, kò kí n ṣe ọmọ kékeré, she will be fine.
Okay dear, thank you. Ẹ ṣáàjọ ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà ẹ̀. Ẹ̀yin náà ẹ bá mi pè é, jẹ́ kó mọ̀ wípé mo wà ní campus wọn, mo ń look out fún un. Tó bá wà within, kó pè mí so a máa lè ríra.
Alright there, màá túbẹ̀ sọ̀rọ̀.
Okay dear. All right darling, thank you. Love you, bye. Hey, àwọn.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín.
Ìdájọ́ tó rọ lọ́hùn dé.
Ikú ò mọ̀ pé, Ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Mo mọ̀ pé dọ́là tó ráìsì sókè yẹn, ó máa pọ̀pọ̀ púpọ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó lè má dúró lórí 30,000 o, 500,000. Àwọn ọmọ èèyàn tí wọ́n á ní dúró lórí múlẹ̀ kékèké.
Kẹ́hìndé ọmọdé tí wàá fàyàn àbúrò ibo yẹn rí ni.
Fáyín gẹ́ ní ìwò gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ẹ wá, ẹ wá. Ẹ wá.
Ẹ̀yin ọlọ́pàá, àmọ́ ń pa ẹgbẹ́ lámàdébẹ̀ tẹ́ máa sọ pé ó ti di gbáwó nìyẹn.
A ní kẹ́ wá. Àmọ̀pẹ́ yín kọ́, àmọ̀pẹ́ yín kọ́, bọ̀ ẹ wá, a fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni.
Ká wá.
Ẹ wá, ẹ wá. Ẹ lè help wa, ẹ lè help nǹkan tó wà nílẹ̀. A kò fẹ́ béèrè one or two things.
Ọ̀gá, àmọ́ ń pa ẹ̀.
No, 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 no. A kò fẹ́ béèrè one or two things lọ́wọ́ yín ni. Okay.
Àmọ́ nǹkan kan pa ẹ̀.
Ẹ wo bí, ẹ farabalẹ̀.
Kí lẹ lè sọ fún wa ń pa ẹni?
Ọ̀gá.
Níbi tó lè dé ní gbogbo àdúgbò yìí, kò sẹ́ni tó máa méjì ìbejì ni wá, àti pé náà ọba kìsò ni wá. Ẹ wò kọ́ gbìyàn gan ní wá sí àdúgbò yìí ní òru, a máa mọ̀.
A máa mọ̀.
Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹni tí mò ń wò yìí.
Ẹgbẹ́ yẹsà ẹ sọ́nà lè máa jẹ. Ẹ wò kí èèyàn kó dé ìlú yìí ní èní, a máa mọ̀. A máa mọ̀.
Wà á popular gan.
A kì í sùn rárá.
Ọmọ yìí. Ó dàbí pọ́ lu eléyìí ni o.
Okay, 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 okay. All right. Hello. Yeah, we need an ambulance backup. Àwa ní Ṣómọ̀rin. Ṣómọ̀rin, yeah.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tú ọkàn mi lára.
Hello? Ẹ láti bọ̀. Búkì. Búkì.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Bólú, ẹlẹ, kò sẹ́ni tó máa ṣe tó lè bára jẹ́, ṣàṣàn bó ṣe ń dùn ní dùn àwọn náà, ọdún àti kan kan ọdún àti kan náà. Mo lè fi aṣọ ẹ pé lórí ikú àbúrò ẹ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ gbọ̀ngàn lórí ẹ̀. Láìpẹ́ láì jìnnà, wọ́n máa tẹ̀ wọ́n síbi yẹn. A lè máa fi mọ̀ ọdún ni tó ti because wọ́n kiri ní Bukky náà. Wọ́n yẹ kó wọn kọ wá from nowhere or àdọ́wọ́ dẹ́mu ìfúnná wọn ní gbogbo just like that. Kò ní wọ́n lọ sọ́ọ̀fì kò possible. Tó ti ọ̀ fún àtẹ̀wọ̀n gbọ́ fọkàn balẹ̀. Ẹ̀ má sunkún mọ́.
Búkì. Olúwabùkọ́lá. Túndé mọ̀ pé mi àti ẹ méjì pọ̀ dówó iná ni ó wá ṣe báyìí fún mi. Òfin mi lè dé mi nìkan.
Má fi ronú ṣe rẹ̀ léṣe, má fẹ́ kún ṣe rẹ̀.
Òkú wa lè. Èso pé ọwọ́ máa tẹ àwọn àṣebi, ọwọ́ máa tẹ àwọn àṣebi. Ṣé tọ́wọ́ bá tẹ àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, ṣó máa dáàbò mi padà fún mi? Ṣó lè dáàbò kọ́lá padà ní? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Fẹ́mi, sórí ọ̀tún alẹ́ ìwọ ló kàn jù gẹ́gẹ́ bí ọkùnrin. Sọ obìnrin ìyàwó ẹ̀, wọ́n máa ṣe, wọ́n ṣe bí wọ́n ṣe obìnrin. Sẹ́ni tó lè jẹ́ àbúrò ẹ̀ lápè. Sọ wọ́n má fi obìnrin sílẹ̀ bá wọn kan, má jìnnà sí ara, wọ́n lọ ṣe ẹ̀ ṣe o. So, Ọlọ́run bá wa ṣe. Pẹ̀lẹ́.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tú ọkàn mi lára.
Máa pè mí ṣá. Ọmọ oró mi.
Yà, ibo ló wà náà?
Alpha, Alpha. Ṣé bó sọ fún mi pé o ti débẹ̀, máa jọ yẹn sìn ín náà.
Bá mi sọ̀rọ̀, ibo ni wọ́n wà? Wá sọ ibi tó wà fún mi, ibẹ̀ ńlá ìwà náà.
Honestly, mo ti ń bọ̀, Ọlọ́run.
Má bọ̀ jàre. Wàá bá mi, ó tún ti bẹ̀rẹ̀ scope ẹ̀.
Scope ẹ̀ báwo? Mi lè scope ẹ̀ náà. Ah, àbá. No, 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 jáyé lọ, jáyé lọ, gba nǹkan tó bá fẹ́, máa rí.
Kí ni gbogbo yẹn? Kémi máa mọtí lọ, kí máa mọtí lọ. Ò ń bọ̀, bóyá máa ń ṣe as usual àbí? Ṣọmọ, it's been 2 weeks now, ṣọmọ.
No, no, mi scope ẹ o, mi scope ẹ. Ṣe bó ṣe wọ̀n ẹ́ bẹ́ẹ̀ o, má fọ̀. Gba nǹkan tó bá fẹ́.
Ìwọ ti fẹ́ débi àbí?
Yeah.
Ó yá, mo ti gbọ́. Mo ti gbọ́ ẹ, mo wà ń bí. Okay now.
All right, brother. All right. Yeah, bye. See you.
Babe, kí ló ń ṣẹlẹ̀ now? I don't understand. Why is your friend coming here? And besides, what are we doing here now? Can't we go, like, let's go to somewhere private, somewhere better than this place.
Babe.
Can't we just be together?
Babe, I understand that you don't like places like this. So just calm down. Ọ̀rẹ́ mi yìí, it's been 2 weeks tá a ti ríra and he's my best friend. Ṣé you understand? So, tí n bá sọ fún pé bíbá ẹ ni mo wà.
King Femo. Femo lala. Femo lala.
Ọ̀rẹ́ mi. Ìdánwò.
Alpha.
2 weeks, that be 2 years. Why you like this?
No, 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 kò ń ṣẹ̀bi mi.
Why you ẹbí ẹni? Ẹbí ẹni.
Má bínú.
Ah, kí ló mean pé kò ń ṣe fault ẹ? Ah, a dẹ̀ pè ẹ́, pè ẹ́, pè ẹ́, pè ẹ́. Ah, oru level wo nìyẹn náà? It's been 2 weeks. Ó wá lọ jẹ́ kí 2 weeks yẹn máa dàbí 2 years. Ah, ọ̀rẹ́ mi ni ẹ̀, ṣé o ti ní best friend mi ni?
Mo kò máa ti bínú.
Mo
Má bínú, àwọn parent mi ni. Àwọn parent mi ni. Ọlọ́run. So tí wọ́n bá ti ní àwọn parent tí wọ́n bá ti understand èèyàn, bó ṣe máa ń rí nìyẹn. Ká ti gbà pé popsi mi báwọn ṣe máa ń ṣe nìyẹn. Mumsy mi tí mo believe pé èmi àti wọn jọ lẹ̀ pọ̀, àjọ fẹ́ràn ara wa, o lè believe kankan. Ní 2 weeks ago tó ń pè mí, bí fóònù ẹ ṣe ring báyìí, mumsy mi dúró ti fóònù mi pé mi ò ní gbé fóònù yẹn. Wọ́n náà mi ní lọ́ọ̀bì kankan. Àwọn tí ẹ tún ti ń pè kó wá mọtí, wọ́n ti ń pè ẹ́, wọ́n ti ṣe ó ní lọ́ọ̀bì kankan. Wọ́n ní mummy, ẹ jẹ́ kí n jáde, ẹ jẹ́ kí n jáde. Ọ̀nà ò ní lọ́ọ̀bì kankan sẹ́ẹ̀.
Ọmọ ẹni.
Ó ti wọ́n pé jáyéjáyé dẹ̀ lèmi, èmi máa ń yí pitọ́ ni.
Ṣé ọ̀rẹ́ mi, when it comes to our parents, especially ṣòro àwọn ìyá wa yẹn, wọn ò fẹ́ kí anything ṣe wá. Wọ́n máa ń wà overprotective. Ó máa ń bọ́ sí góńgó.
No, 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 táwọn ṣe fún mi yẹn ti ń pọ̀ jù náà, wọ́n ti ń pọ̀ jù.
Kí ló ń sọ náà? Ṣùgbọ́n pé obìnrin náà lèmi náà ni. And besides, obìnrin ni wọ́n máa jẹ́. I mean, abiyamọ, they are always protective. What do you expect?
Òun máa sọ bẹ́ẹ̀.
But ọ̀rẹ́ mi, ibo ló ti rí bòrò?
Bòròró. Ibi tó ti rí ti bí yẹn náà ni.
Ṣé kò lọ́rẹ̀ẹ́?
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọjọ́dún ló ń parí. Ntọ́lọ́bá lọ àbọ̀ àbọ̀. What goes around surely comes around. Ntàlọ́bá lọ àbọ̀ àbọ̀. What goes around will surely comes around.
Ogun pa, ogun bá ń pa, ogun bá ń pa, ogun bá ń pa, ogun pa, ogun yè, ogun bá ń pa, ogun bá ń pa, olè, ọlọ́ṣà, àbíkó.
Alani, Alani.
Olè.
O ti pa ó lè kí ni ọmọ sífù ló pa ìjà ni.
Ọmọ ta ni?
Ọmọ chief ni.
Ọmọ sífù wo? Ọmọ sífù ni olè tó fẹ́ gun fẹ́ǹsì, ọmọ fẹ́ gun fẹ́ǹsì, ọmọ fẹ́ kún jábọ̀.
Ọmọ chief tó nílé bí ni. Bó ṣe máa ń gun fẹ́ǹsì ní gbogbo alẹ́ tó bá ti lọ ṣe fàájì ní tiẹ̀ tílẹ̀ bá ti ṣú, bó ṣe ń gun fẹ́ǹsì wọnú ilé wọn nìyẹn.
Mo dáràn. Èmi ò mọ̀.
O ti wá pa báyìí.
Èmi ò mọ̀.
Ooo, àbúrò alákọ̀ọ́bá wo lè
Dúnà dúnà, wá bí ṣe bó ló láwọn kankan lọ́wọ́, bí àwọn àkàbá, bí àwọn túdé ẹ̀wọ̀n sàpọ̀nà, ó lè bá ń fi pé ọ̀tá bọ́ta lára.
Ọ̀tá bọ́ta bá wù ní ọ̀tá bọ́ta, ṣé ẹni tẹ́ ọ̀tá wà nígbà ṣé kò náyẹ̀ ta lára tẹ́lẹ̀ ni.
Mo dáràn.
Ooo, àbúrò èèyàn wo ni mo wá gbà sí ẹ̀yìn báyìí?
Mo ti ṣe mi báyìí, kí ni mo fẹ́ ṣe? Ṣé a lè sọ pé àwọn olè lọ pa ni?
Alákòóbá ni ẹ o.
A lè sọ pé òun lè yà.
A lè sọ bẹ́ẹ̀, wọ́n ti gbúrò bọ̀, gbogbo wọn máa tó bọ́ síta nísìnyí.
Yéé. Ah, mo dáràn.
Àbúrò alákòóbá wo ni eléyìí ẹ́?
Ikú jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín.
Mr. Portable.
Yes, sir.
Mr. Portable.
Yes, sir.
Ṣé ready láti cooperate pẹ̀lú mi?
Gidi gidi, because òkú ń farapamọ́ fún ẹni tó máa wẹ̀ fún.
Àti tẹ ọ̀rẹ́ yín nínú. Ó dẹ̀ jẹ́ kó yé wa wípé ẹjọ́ mọ̀ nípa bí ọmọ chief ṣe kú. Ẹ bára lẹ o. Ó ní ẹni tó gbé owó fún yín, ó gbé owó fún yín pé kẹjọ kẹ bá wọn pa ọmọ chief.
Ẹ sà, ẹ sà, ẹ sà, bàbá wèrè gidi òun ni Àlàní. Lọ má jà rí ògùn àdùnmọ́ ayé àti ọ̀run. Ẹ sà, ẹ sà, ẹ sà, tí n bá mọ̀ nípa bí Àlàní ṣe pa bọ̀bọ̀ yẹn. Ẹ sà, káwọn gbarún máa lè bí mi. Ẹ wo bí ṣe rí ọmọkùnrin yẹn, a mọ̀ dáadáa. A mọ̀ pé ọmọ èèyàn pàtàkì ní ládùúgbò. Tó bá dẹ̀ ti ń bọ̀, bó ṣe máa ń rìnrìn òru tí ẹ nìyẹn o, a lè mọ̀. Kódà ọ̀rẹ́ gidi ni wá pẹ̀lú ọmọkùnrin tí Àlàní báyìí o.
Kó tó di pọ́n ní kẹ́ pa.
Ọ̀ ní ká pa, ọ̀ ní ká pa, ẹ kí n máa mọ bọ́rọ̀ bọ̀ ni. Ẹ sà, ṣe rí bọ́ yẹn, nígbà tó wá tó bí ìjarun, mo kàn gbariwo wọn àti bọ́ yẹn ni wọ́n lè bá jẹ màṣẹ lè ṣe màṣẹ kí ló dé, kí lè ń fa ló bá ní ẹ kò fún lówó, ń bá ní kò fún ẹ lówó. Gbogbo ìgbà ní bọ̀bọ̀ yìí máa ń fún wa lówó, ó lè máa sọ owó lọ́wọ́ ẹ̀ lálẹ́ yìí kankan, ó dẹ̀ lọ. Ẹ ó bí ìgbà yẹn ló máa ti mú bọ́ yẹn sínú.
Ok, torí ẹ̀ lẹ ṣe wá pa.
Ọ̀tọ̀ níbi tí mo wà, mo ti wo àwọn kọ̀rọ̀ lọ, mo kàn déédéé gbọ́ wúwà ìbọn tún ní ẹ̀kọ́ àpè ìbọn tó bá kẹ́lẹ́ mọ́ bí tí mo wà tó jí sí ni ó ṣé nígbà tó dé wúwà ẹ̀kọ́ bọ̀ ẹ̀ṣẹ̀ wà ní là látàpá bò mí bá mo wá bẹ́ẹ̀ eré Alani Alani, kí ló dé? Nígbà tí màá fi dé di mọ́tò bọ̀bọ̀ yẹn, mo ní àdé ṣé o mọ́mọ́ tó pa ẹ̀ ní ẹni bá ní ẹ ogun ògiri ni ó ṣe àjọmọ̀ ní bọ́wọ̀n ìṣe máa ń gun fẹ́ǹsì wọlé bá bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ sà, ẹ ọ̀hún tó wá ṣẹlẹ̀ wí sọ yìí pé bóyá àwọn èèyàn kan rán òun yẹn, èèyàn lè ràn ọ̀rọ̀ ẹ̀ ò ṣe é gbójúlé, kò ṣe é tẹ̀lé. Ẹ wo bí ẹ sà, ẹ mú dáadáa, ẹ fún bí ẹni fún sọ ni o, tẹ bá fún wa jẹ́wọ́ ṣẹgbọ́n ṣẹ́ rí ń tèmi.
Ó dẹ̀ rí ńgbà tó pa.
Ṣojú mi kan, ohun ni mo gbọ́. Ẹ mọ̀ pé ẹni tí bá gbóhùn bọ ìbọn ò bá, ẹni tí ìbọn bá bà kò lè gbóhùn bọ.
Okay. That's okay. I'll be back.
Ẹ ṣe sà, ẹ má back sà, ẹ sà, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo ní pẹ́ tó ń back. Mi ti ṣàlàyé tó yẹ kí n ṣe jẹ́.
Mr. Portable.
Yes sir.
I'll be back.
Yes sir. Officer, officer, ẹ má back. Officer.
Ah! Àlàní.
Àríwú eléyìí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Anything tó bá ṣẹlẹ̀, ẹ sọ fún àwa. Ok, ẹ ti sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. So tẹ́ bá ti fi ní wò wá, ṣe rí àwa mo bá ṣe lè bájọba sọ̀rọ̀ tó lè temper justice with mercy pẹ̀lú yín. Ẹ̀yin ẹ kàn sọ fún wa kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀. Ṣe get ta ló ràn yín kẹ́ ẹ pa ọmọ chief? Ta lẹ́jọ́ plan ẹ̀, báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́wọ́ fún àwa.
Ẹ wo ọlọ́pàá, kò fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má kó rọrọ bò mí lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ẹ wo, níwájú Ọlọ́run àti èèyàn tí èèyàn gbọ́dọ̀ pè jẹ́rìí lọ, ajé ń gbọ́, ogun ń gbọ́, mi ì lè mọ̀ọ́mọ̀ pa ọmọ ẹni tó gbà mí síṣẹ́. Mo ṣe ó ṣèṣì ní mi ara olè àbí ara àta ni mo pè é.
Mo rí i pé o decide láti má jẹ́wọ́, but tó bá máa fi di Monday morning, ìwọ àti magistrate lẹ́jọ́ máa ríra. Ó máa jí sí court ni. Ẹni tó bá dẹ̀ ti pààyàn, pípa ló máa pa.
Now talk. Who sent you? Àbí because mi ò mọ bí odidi èèyàn ṣe wá di ẹran téèyàn mọ̀ọ́mọ̀ pa. Who sent you?
Ẹ mọ tí ó ṣẹlẹ̀.
Are you ready to talk now?
Are you ready to talk now?
Mo fẹ́ sọ̀rọ̀ náà.
Ó yá, máa sọ, máa sọ, máa sọ.
Mo fẹ́ sọ̀rọ̀.
Okay.
Ọ̀rọ̀ náà ni mo fẹ́ sọ.
Àgbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọlọ́pàá kejì, ẹ jẹ́ kí àwọn fún wa láyè kí n lè rí báyìí, lè ráyè báyìí sọ̀rọ̀.
How dare you? Ah. Anything tó bá fẹ́ sọ, sọ.
Officer, please. Thank you. Okay. Ṣé o lè sọ̀rọ̀ sí?
Mo lè sọ̀rọ̀.
Ẹ mú gbọ́ ẹ̀.
Ṣé rí gbogbo tàbá sókè tó yí dóborí, tọ́ba yóò bá rí tọ̀run rí o. Èmi ti gbà ọ́ nígbà òjò, gba èmi náà nígbà ẹ̀rùn o.
Ní àtòjú àtẹ̀rùn. Ṣé wọ́n ní Nigeria Police Force tó gbà mí síṣẹ́ ni? Can you talk? Kó o sọ̀rọ̀ ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Talk! Are you ready to talk or not?
Ah. Mo mọ̀ dáadáa, ó mọ̀ mí, mo mọ̀ ẹ́ dáadáa. Ṣé o mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí mi tèmi pààyàn yìí, ìwọ náà ti pààyàn rí? Ẹ́, mo dáràn. Mo pé okó èèyàn rè yé yé. Ah, ok, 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 ó yẹ ń record ni o. Ẹ ìwọ. Ẹ̀rí èèyàn tó pa ó wà lọ́wọ́ mi o, mo ní evidence o.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko, ó tú ọkàn mi lára. Dárí ẹ̀ṣẹ̀ wá jì wá.
Mo pè sọ̀rọ̀ títí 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 tí àwọn ọmọ sọ pé náà. Ṣàánú mi, wọ́n mọ ìtọ́ mọ̀ pé wọ́n nìkan ni mo ní. Òde ẹjọ́ torí Ọlọ́run. Ẹ kò tiẹ̀ máa mú wọn bá torí Ọlọ́run, ta ni mo jẹ torí Ọlọ́run. Bá mi délé òde wojú mi, má máa ṣe báyìí. Ẹ má máa ṣe báyìí, má máa jẹ́ káyé yọ mi, wọ́n nìkan iná ni Ọlọ́run. Ẹ bá mi délé. Ah, ah, Daddy bá mi délé.
Ó ṣe rántí pé òun nìkan ló bí lẹ́ni. Àbí gbogbo ìgbà tọmọ bá ṣẹ̀ tí ń bá ní mo fẹ́ bọ́mọ wí, ẹ má pa fún mi, ìkanṣo náà ni mo bí, ìkanṣo náà ni mo bí. Sórí bó ṣe bá yé ẹ̀jẹ̀ fúnra rẹ nísìnyí.
Ṣé bá jọ bí náà ni?
Bọ́mọ yìí ṣe wà yẹn, tó bá ṣáájú ẹ kú yóò máa ṣépè fún ẹ lọ́nà ọ̀run torí wọ̀ fúnra rẹ ló bá yé ẹ̀jẹ̀.
Bámidélé mi, Bámidélé jọ ṣàánú mi.
Sórí ọmọ tó bá dáa ní ti bàbá, èyí tó bá kù díẹ̀ káàtó ti yẹ ẹni ẹlẹ́yà yín sì jọ kọlá kì í ṣe ni. Ṣé o ti gbọ́? Torí mo mọ̀ pé wọ́n ló bá yé ẹ̀jẹ̀. Ẹ pẹ̀lẹ́ o, Mr. Bandele, ẹ kó gbádùn, ẹ máa jayé ń tiyín, ayé ni ẹ máa jẹ́. Yes, ẹ máa jẹ́. Ìyà ń jẹ yín. Wo sórí gbogbo òṣì tẹ̀ ń ṣe ẹ̀jọ́ nídìí bó ṣe wà yìí, mi ò borúkọ àwọn bàbá bàbá mi jẹ́, mi ò borúkọ bàbá mi jẹ́, mo tún bíìdì orúkọ wọn sí i tó tún fi ń nípọn sí i tó ní wéètì sí i. Tó bá dàbí ẹni pọ́n ló fẹ́ borúkọ tèmi jẹ́, màá fà á lọ́lọ́pàá lọ́wọ́, wọ́n á tì í mọ́lé bí oṣù kan àbóṣù 2, màá ṣe bẹ́ẹ̀.
Délé wọn náà gbọ́ràn torí Ọlọ́run dẹ̀ gbọ́ gbọ́ ṣàánú mi torí Ọlọ́run. Ọlọ́run máa ṣàtó mọ̀ pé wọn nìkan iná ni. Délé fún mi jọ, délé. Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Hello, Uncle Fẹ́mi. Ẹ jọ̀ọ́ náà, ṣé ẹ gbọ́ pé Búkì kú àbí? Because ọjọ́ tí Búkì máa kúrò ńlé, Ọ̀dọ̀ yín ló sọ fún mi pé òun lọ. Àtìgbà yẹn àárí. Ẹ jọ̀nà, ikú wo ló pa? Ẹ ókè, ìkan tẹ́ fẹ́ sọ nìyẹn àbí? Kò sí wàhálà. Ẹ wo, mo fún yín ní 24 hours. Tẹ́ ẹ bá provide èèyàn tó pa Búkì, ẹ wò, tẹ́ ẹ bá provide èèyàn tó pa Búkì, èmi àti yín àjọ tẹsẹ̀ bọ́nu ṣòkòtò kan ni. Ẹ má worry, èmi àti àjọ wà ń bẹ̀. Máa pariwo yín fún gbogbo àgbáyé pẹ́yìn lẹ pa Búkì. Ṣẹ gbọ́ bẹ́yẹn? Kò sí wàhálà, kò sí wàhálà. Mo ti gbẹ́, má worry, kò sí wàhálà. Mo ti gbọ́sẹ̀, no wàhálà, kò sí wàhálà. Ẹ mọ̀. Nonsense.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Ìyá 30 ọdún máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Òkú tí mo sin ẹsẹ̀ ti yọ síta o. Ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n rèé o, ẹ̀wọ̀n rèé. Báwo mo ṣe fẹ́ kóra mi kúrò nílé báyìí torí Ọlọ́run? Kí ló fẹ́ yọ mí?
Hey, FM. Askari tó mọ̀jẹ̀, brother mi, kí ló ń bọ̀? Kí ló ń bọ̀? Ẹ́ ẹ́ ah, ládùúgbò mi yìí náà. Consider it done, ọmọ ìyá. Má worry, kò ṣeé pé, consider it done. Of course na, ó yẹ kó mọ̀ náà. Má worry, fọkànbalẹ̀. Ládùúgbò mi yìí o, kò sófo, kò sófo, kò sí nǹkan tó ń bọ̀, gbàgbé. Ó yá nà, ó yá nà, ó yá nà.
Ah, ó ga ọ́, bó o lọjà lónìí báyìí lè sí.
Ah, sister, mo fẹ́ ra bread o. Ẹ má bínú kí n má lọ fọwọ́ sí.
Ah, rárá bá. Àǹtí, ẹ wà. Ọ̀rẹ́ yín kejì yẹn kọ́ tẹjọ́ máa ń wà next door.
Èwo nù wọn?
Ọ̀rẹ́ yín pupa, àǹtí Búkì.
Ok. Ó travel sí lára.
Ó tójú mẹ́ta tí mo rí wọn ni o, mo dẹ̀ rí pé mo máa rí wọn lára ni.
Ó travel.
So anytime ìjọba ti pè wọ́n, ẹ má bá mi kí wọn.
All right, no All right, all right, ma.
Kẹ́ni mo ti miss wọn. All right, ma.
Okay. Ah, ẹ wo, mi jẹ sá. Mi jẹ sá. Ẹ má jẹ, ẹ má jẹ, jẹ sá, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Ẹnu sọ́hun tó bá jẹ ṣó ti yẹ sìn, ó better kó dákẹ́. Mi ì fẹ́ gbọ́ any question.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ah.
Alpha.
Ẹ jọ̀ọ́ sà.
Ah, so jù báyìí lọ. Ó jù báyìí lọ ló ń ṣe bí olórí burúkú. Ló ń ṣe bí ẹni tó ti ṣépè fún.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n fẹ́ máa wádìí, ó fẹ́ máa wádìí nǹkan tí ó kàn ẹ́, ó sọ́ra ẹ́ lólùgbèjà.
Ẹ jọ̀ọ́, àsọtọ̀rọ̀ bà mí jẹ́ ni, ẹ jọ̀ọ́.
Ẹ̀ẹ́, àsọtán ọ̀rọ̀ bá ẹ jẹ́, àlàyé tásọtán ọ̀rọ̀ sì bàjẹ́ yẹn, tí kú tó yá ọ bá sáré pa náà kò tí ì pọ̀ jù.
Yes, kò pọ̀ jù.
Ee, shut up, calm down and listen to me. Sórí ẹni tó bá ti ṣe nǹkan téèyàn kan ò ṣe rí, tójú ẹ̀ bá rí nǹkan téèyàn kan ò rí, kò tí pọ̀ jù.
Ó pọ̀ jù.
Ẹ̀yin boys, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ ẹ́? Iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe. Ìṣín lásán lélẹ̀ mi fi ìpẹ́ ẹrù ńlá kan ni. Ẹ wo, ẹ yanjú ilé ẹ̀yẹ ká lọ bẹ̀rẹ̀ iṣẹ́ gidi jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́.
Ẹ bá gbórí sókè, máa fọ́ orí ẹni. Olórí burúkú ṣoṣo.
Move! Move! If you do any, I'll blow your fucking head.
Lie down.
Come on, move.
Wá, wálẹ̀, wálẹ̀ jàre, ta ló mọ wá ta ni?
Move it.
Dákẹ́! Wá ta ni? A ní ọ̀tá fẹ́ wá kónú ilé yìí, ìtorí wá ṣe ẹni tí à ń jẹ náà, àwa pa yín ni.
Ẹ wo, tẹ́ bá fẹ́ ká pa yín, àfi tẹ́ bá cooperate. Tẹ́
Bá cooperate, àbá pa yín ni o.
Máa cooperate, máa cooperate. Gbogbo nǹkan tẹ́ bá sọ ni màá ṣe.
Mrs. Tentie, èèyàn Chris Brown. Ṣé you dey hear am? Bóyá ẹ máa kú lẹ́yìn, bóyá ẹ máa wà láyé, ẹ̀yin lẹ máa judge ara yín o. You know what you going to do for me?
Yes, sir.
Every goddamn phone tó wà nínú ilé yìí, I want it on the floor. Now!
Okay, sir.
Now!
Okay, bring it out. This is my phone.
Now!
This is my phone. This is my phone. Oh. Put it down. Now, oh. Ẹ jọ̀ọ́, sir.
Hey, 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 quiet! I do the talk.
Olamide, ah, Olamide, your phone, your phone.
Bring it for me. Where's your phone?
Yes.
Now!
Yeah. Olamide, your phone.
Hey! Bro! Bro! Oh.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọmọ mi.
Now you put the phone.
Fi sílẹ̀, fi sí fóònù lẹ̀, ó ti fi sílẹ̀. Ẹ ṣàánú.
Hey, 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 enough!
Ẹ ní small phone rárá.
Kò sí mọ́.
So this is the only phone tó wà nílé yìí?
Sure. Àti ẹ̀ ní small phone, bí phone náà làwa wá.
Small phone náà lè ní information lórí.
Gbogbo ẹ̀ nìyẹn.
Hey, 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 listen to me.
Tẹ bá dún.
A sì wà ládùúgbò yìí o.
Okay.
Ẹ́ neighborhood la wà o. Tí n bá gbọ́ pẹ́.
Yes, sir.
Guys,
let's go.
Yes, sir.
Please, man.
Àbí bí ẹni pé ń gbọ́rún tó ń sọ rí. Ó lè wọlé ọ̀dọ̀ mi.
Ó wọlé o.
Wọn wá jí rédíò.
Wọn ò jí rédíò.
Wọn jí tẹlifíṣàn.
Wọn ò gbé nǹkan kan.
Wọn kódà wọn ò kówó.
Wọn ò kówó àjọ tó wà lọ́wọ́ mi, wọn ò gbà lọ́wọ́ mi, wọn ò tiẹ̀ bá wa sọ̀rọ̀ owó rárá.
Wọn sì fọwọ́ kàn wọ́n, wọn fọwọ́ kàn mọ́ mi.
Wọn ò fọwọ́ kàn mọ́, wọn ò fọwọ́ kàn mí o.
Ọlọ́run mo máa dúpẹ́.
Ah, Olúwa ṣeun o.
Ọlọ́run mo máa dúpẹ́.
Olúwa ṣeun o.
Ṣé tí ò bá jẹ́ pé mo wà ń rú bíi, ṣé kò lè wọ ilé ọ̀dọ̀ mi sá?
Ah, ah, jìnnìjìnnì mú mi. Ó jà sọ pé ẹ kó fóònù ọwọ́ yín wá, ìwọ mú fóònù ẹ wá. Ó yá, ṣọ́mọ ẹ ní fóònù, mọ́nà mọ́ mi ní fóònù. Ọ̀sà.
Ẹ dúró dúró dúró. Ohun tó ń sọ fún mi ni pé gbogbo nǹkan wá ṣe nílé ọ̀dọ̀ wa kò ju pé wọ́n wá gba fóònù lásán lọ.
Ó gba fóònù ọwọ́ mi, ó gbà tọmọ mi.
Irọ́ ni.
Ó gba fóònù ọwọ́ wa o. Ó gbà o. Ah, mo ṣáà máa dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o.
Ó ti yé mi.
Ó ti yé ẹ.
Ó ti yé mi. Kò lè yé ẹ o, máa wò ó tiẹ̀.
Ṣé kò ṣáà sí láburú?
Ṣèbí kò sí nǹkan kan tó ṣe wọ̀.
Kò sí nǹkan tó ṣe mí.
Kò dẹ̀ sí nǹkan kan tó sọ ọmọ mi.
Kò ṣe ọmọ mi o.
Ẹ ó ti tán. Máa wòran tiẹ̀, wọ́n máa wò.
Mo ti gbọ́. Ẹ jẹ́ pààyàn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Báwo dẹ̀ lọ́rọ̀ ti yín ń bí? Níbo lẹ bá dé báyìí?
A sì wà lẹ́nu ẹ̀. Àmọ́ mo nígbàgbọ́ pé olóòótọ́ èèyàn kì í kú sípò ká.
Kì í kú o, kì í kú o. Kẹ́lẹ́dàá mi bá mi yọ ẹ́ kó nu gbogbo wàhálà tó kó sí yìí o.
Ọlọ́run yọ mí, Ọlọ́run yọ mí, Ọlọ́run yọ mí, Ọlọ́run ọlá pé ní ìmọ̀ ń pa ẹ̀. Ní ṣe wàá mọ̀ ọmọ pààyàn. Àbọ̀ jẹ́rìí mi pé n lè pààyàn.
Mo jẹ́rìí ọkọ mi, Mo jẹ́rìí ẹ̀.
Ọlọ́run kọ́kọ́ bí ó ṣe rí ní rẹ̀. Àmọ́ máa jáde láyọ̀ àtàlàfíà.
Lágbára Ọlọ́run.
Màá sì bẹ́yìn náà láyọ̀ àtàlàfíà.
Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, lágbára Lágbára ẹlẹ́dàá àwọn ọmọ mi, wà jáde wá bá wa láyọ̀ àtàlàfíà.
Nǹkan kan ò ní ṣe yín.
Ọ̀tọ̀ nìkan táwọn ọ̀rọ̀, ọ̀tọ̀ nìkan tá a tó kó sí.
Ó lè wọlé ọ̀dọ̀ wa.
Ó wọlé o.
Wọ́n á kó fóònù. Fóònù.
Wọ́n ló sọ pé ó fẹ́ rí mi. I'm here.
Ǹjẹ́ o mọ̀ pé bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè?
Meaning?
Kò sí ìfun kankan tó wà nínú òròmọdìyẹ táwòdì ò mọ̀.
I still don't understand you. Kí ló fẹ́?
Gbogbo bí o ṣe ń gbọ́wọ́ tí ò ń ṣe bákan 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 tó jẹ́ pé àwọn tó ń rán wọn jí tẹlifíṣàn, wọn jí mọ́tò, wọn jí rédíò, fóònù ni wọ́n ń gbà káàkiri. Ó yé mi, ó yé mi, ó yé wọ náà.
I still don't understand you.
Gbogbo ohun tó fẹ́ ṣe ni pé gbogbo ohun tó jẹ́ evidence lọ́wọ́ mi, ṣé mo fẹ́ gbà padà? Ó fẹ́ gbà padà ni, ó fẹ́ gbà padà. Ó ti lọ fà o, Ọlọ́run.
You are a fool.
Mi lè bọ́lọ́pàá jiyàn.
So nǹkan tó ń insinuate ni pé èmi ni mo lọ sílẹ̀ tí mo lọ jà wọ́n lólè ńbẹ̀.
Ah, èmi kẹ̀, ta ló lè sọ? Mi ò sọ bẹ́ẹ̀ o, Mo kàn ń sọ fún ọ pé bá a ṣe gbọ́n lé ọkọ làgbọ́n lé àlè.
You are a fool.
Mi lè bọ́ jiyàn, mi lè jiyàn. Ọmọkùnrin yìí ó mọ̀ mí, kò mẹ́ni tí ń bá tayọ̀ pé òun ò lè jẹ. N ta máa dájọ́ múlẹ̀ òun ló ń lọ lọ́kàn yìí. Mo mọ̀ ẹ́ dáadáa bí wọ́n ṣe mímí náà.
Mo sọ.
Fẹ́mi. Yeah, jókòó.
Thank you, sir.
All right. Mo ń gbọ́ ẹ o.
Sir, máa Mr. Alani yẹn.
Okay.
Ìwádìí jẹ́ ká mọ̀ wípé is a registered vigilante. Ìwádìí tún jẹ́ ká mọ̀ wípé àdúgbò tí wọ́n employ òun àti àwọn ará ẹ̀sìn yẹn, olè ń dà wọ́n láàmú bẹ́ẹ̀. Now, ẹni tí wọ́n ní wọ́n yìnbọn pa yìí, ilẹ̀ ti ṣú. Time tí wọ́n sọ wípé kí wọ́n máa ti géètì wọn, ó ti kọjá. Àwọn vigilantes wọ́n ti ti géètì already. Máa yí wá fò fence, ìyẹn ní ta sọ pé wọ́n yìnbọn pa yìí, ẹni yẹn ó fò fence ní ẹ bá mú bọ̀ ló bá yín fún olè ló pè. Now, this man, from my findings, from our findings, he knows nothing about ikú ẹni. Ṣebí nǹkan tí wọ́n sọ pé kó wá ṣe níbẹ̀ náà ni. And again, registered vigilante ni. Bí a ṣe ní jẹ́ kí irú máa yí pẹ́ ní custody wa, òun lèmi wá plead fún. Because tí àwọn colleagues ẹ̀ tí wọ́n bá rí wípé ọgbà wa ló wà nítorí pé ó ń ṣiṣẹ́ ìlú, àwọn náà máa ṣèmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ wọn. Tá a bá dẹ̀ ní parọ́, àwọn ará bí yìí wọ́n ran police force lọ́wọ́ sá o.
Fẹ́mi, mo understand nǹkan tó sọ, but kí ni nǹkan tí wọ́n feel pé ká ṣe lórí nǹkan tó sọ yẹn?
Nǹkan tí mi rò pé ká ṣe ni pé ẹ má rò ní rò pé bí àmọ́ ń kọ́ yín níṣẹ́ sá o.
No, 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 I'm with you.
Èmi ò bá suggest wípé ká free mind.
Oh.
Yes, ká má ṣẹ̀ṣẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ yìí dé court.
Oh, good. N tí òun try láti explain, tí n bá get ẹ̀ dáadáa ni pé bóyá ká free man Alani yẹn.
Yes, sir. Exactly, sir. Exactly, sir.
It's a pity because case tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kì í ṣe custody wa ní ìbàyí nìkan ló wà mọ́. Ó ti kọjá agbára tiwa ń bí. Commissioner ti mọ̀ nípa case yẹn.
I know.
Commissioner dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé àwọn ní interest ní case yẹn. Yes.
Commissioner
So exactly. Tèmi kàn mọ̀ ni pé definitely a máa ní láti refer case yẹn sí court. Tó bá dé court, tọ́lọ́run bá ṣe tó bá rí lawyer tó competent enough tí yẹn lè defend gbogbo irú nǹkan tí wọn náà ti ń try àti sọ yìí dáadáa, because ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ. I am very sure wípé adájọ́ yẹn náà ó máa listen sí gbogbo kinní yẹn. So adájọ́ ló lè sọ wípé bóyá ó free tàbí kò free, you understand? And ọ̀nà kejì tí mo dẹ̀ túmọ̀ tí ó lè fi easy láti ní kí màá yẹn jáde tọ́rọ̀ yẹn fi ní dé court, òun ni bóyá bàbá ọmọ yẹn tó bá lè padà lọ bá commissioner tàbí ó pe commissioner wípé òun ò ní interest lórí ọ̀rọ̀ case yẹn mọ́ o. That is another way tí bọ̀bọ́ yẹn fi lè kúrò ní ibẹ̀ yẹn. Without that, ó máa dé court. Ó máa dé court. Ó máa dé court.
Mr. Alani máa lọ sí court.
DPO, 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 ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀. Mi ìfẹ́ mọ́rò security tó jẹ́. Ìbáà jẹ́ ìjọba ló ń lò, ìbáà jẹ́ pé wọ́n gbà látọ̀dọ̀ àwọn aládàáni security ní mi ìfẹ́ mọ̀. Èèyàn kan ò lè pa mí lọ́mọ kó lọ bẹ́ẹ̀. Wo wo wo, ó ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti pe CP, CP máa pè é nísìn. Mi ìfẹ́ rí wọn o. Wọn náà fẹ́ rí mi, kí ni tèmi àti tiwọn? Mi ìfẹ́ rí wọn. Kóòtù ní kájọ pàdé, kájọ pàdé ní kóòtù. Bádájọ́ ṣe fẹ́ sọ pé ẹni tó pa mí lọ́mọ kó máa lọ free, màá máa wò ó ńgbà yẹn. Mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ò ṣe ṣá máa rọ̀rọ̀rọ̀ ò ṣẹ̀ mí kò kún ẹ́. Kóòtù lèmi ṣàfẹ́ lọ. Tó bá ti bá a dé kóòtù wọ́ padà lẹ́yìn wa fìǹ tó kù lẹ̀ ò ṣe.
Daddy Bámidélé, Daddy Bámidélé, ṣé kìí ṣe case ọmọ mi náà pé ilé lórí? Mi ò ní gbà ọ́. Ẹ má yẹ kó fi kankan bẹ̀ yín o. Ẹ tó pọ̀ ọmọ mi báyìí, wọ́n gbọ́dọ̀ pàdé.
Ìyá Bámidélé, Ó tiẹ̀ tọ́ sí ọ lẹ́nu kí ọmọ àní tán bá bẹ̀ mí kí n má gbà. Ta ló bá yé ọmọ òun jẹ́? Gbogbo ìgbà tí mò ń bẹ́ ẹ sọ pé ọmọ ẹ bá sọ̀rọ̀, fọwọ́ gbọ́ ọyàn ẹ méjèèjì kó o fi bá sọ̀rọ̀. Ǹjẹ́ ó bá sọ? Tí wọ́n bá bá sọ tó bá gbọ́ ni, ṣé irun tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀?
Jẹ́ bá jọ bí náà ni mo gbìyànjú.
Ok, àjọbí ni. Ẹ àbọ̀mọ tó bá dá akọ́ni tiwọ́ bá. Èyí tí ò bá da tẹ̀yìn ìyá ni àbọ̀ mọ̀ pé ọmọ ẹ tí ò da, ìwọ ló dẹ mọ́ bí tó ti rìn tó ti pàdé ẹ̀. Torí mi rò pé jẹ́ mi ni. Wọ́n kàn ló jọ mí, ó jọ mí lásán ni, kò yé mi.
Bàbá Bámidélé, ṣé nǹkan tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀? Èmi ò ṣáà ní gbẹ́ o. Mi ò ní gbẹ́ tó bá mi lọ́mọ
mi. Má disturb mi torí mo tún rántí ẹni tí mo tún fẹ́ pè.
Kí n má disturb yín. Kò burú. Mi ṣáà ní gbẹ́jọ́.
Hello? Ahẹ́. Murphy SWAT.
Ikú ọmọ pẹ́, ikú ọmọ pẹ́, ọdọọdún ló ń parí.
Ọ̀rẹ́, wọ́n sọ pé òkú ò kí ń farapamọ́ fẹ́ni tó máa sin.
Yes.
I'm in trouble.
Trouble. Ló ṣẹlẹ̀?
Tí case tó wà lọ́wọ́ wa yìí bá fi dé court, ṣáà gbà wípé I am finished.
Tí bá gbọ́dọ̀ dáa, that man tó wà ní custody wa yẹn, that vigilante yẹn.
Yes.
Tó pa ọmọ chief yẹn, tó wá dé court. Kí ló fi kàn wọ́n pẹ̀lú ti vigilante?
Ó dẹ̀ sọ fún mi, èmi ni mi ò gbọ́. Stop! Tí kò bá ṣe ọpẹ́lọpẹ́ mi, ṣé ìwọ lè ever di officer ní life ẹ?
Obi.
Sọ fún mi ọ̀nà tó fẹ́ gbégbà tó fẹ́ fi di officer.
Tí o bá ṣe lọ́dún máa ṣe. Èwo ni àdúgbò lọ́wọ́ ẹ pé.
Ọdún wo, ọjọ́ wo, ìgbà wo lẹ́lòmíì máa ṣe? Ẹni tó tiẹ̀ kọ́kọ́ ṣe nǹkan fún yín, ẹ tiẹ̀ kọ́kọ́ appreciate ẹ̀ náà, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ á sọ pé ò ṣe náà, ṣé o máa ṣègùn wá sí ni?
Torí ìrègùn la ṣe ń ṣoore o. Ó nìyẹn o.
Oṣù fífọ́ rẹ̀ ò ṣe ègùn.
Ẹ ló Búkì.
Pẹ̀lẹ́.
Báwo ni? Ṣé o ti wá ta ni? Níbo ló wá wà? 2 hours kẹ̀. Ó ti pẹ́ ju, kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé kí n ti wà nílé torí tí ẹ mú ṣe wà ń bíbá yìí, owó mò ń dúró dè o. All right, máa kó pẹ́. Yeah, bye. Love you.
Kòkòrò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́. Kòkòrò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́.
Àṣà ní para wa.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo jẹ́rìí ẹ. Tó wáyé kó o ti wà lórí one bottle two bottles báyìí gan-an wọn pé ìwọ̀n àkọsẹ́gbẹ̀ wọn àfọwọ́ kọ wọn àfọwọ́ para
Ọ̀rọ̀ kí gbogbo yìí tára ṣe náà kéèyàn lè dúró bíi ànáwà kó tó di kó da tọwọ́ ẹ̀ lẹ́ẹ̀ni.
Ẹjọ́, ẹjọ́, èwo náà Búkì ló ń bọ̀ o, tó mọ̀ pé Búkì pọ̀ gan.
Búkì àbúrò Bólú ni, àbúrò ìyàwó mi.
Àbúrò ìyàwó ẹ̀?
Yes.
Dúró, ṣé ọmọ yẹn ṣé o serious pẹ̀lú ọmọ lóòótọ́ ni? Ṣé o kò ṣe é pẹ̀lú ọmọ yẹn?
Mo ti serious jù. Ó gbọ́dọ̀ bá Búkì ṣeré kó má serious. Búkì, nínú gbogbo èèyàn tí mo ti bá ṣe nílé ayé mi, Búkì ló mọ kíní ìṣe jù. Ká ní pé bóyá mo ti pàdé Búkì kí tó pàdé Bólú ẹ̀gbọ́n ẹ̀ ni, honestly, Búkì ni màá fẹ́. Àwọn yìí ṣeré, kí ló ṣẹlẹ̀? Máa ń béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n gbà mí pé dúná, ṣé òdìdí lọ gba tírénì eré ṣíṣe ni? Àbí kí ló tó dá báyìí? Tọmọ yìí bá wà lókè tí mo fi dá tọwọ́ mi lẹ̀, ara máa wá balẹ̀ tán. Kò dẹ̀ sí nǹkan méjì, itú tó ti pa lókè yẹn ni. Ah! Búkì, mi lè gbàgbé ẹ̀ nílé ayé mi. Nígbà mi tó bá rí ta bá wà ní duty tí mo kàn ra rẹ́rìn músẹ́, mo rántí Búkì ni. Mo rántí àwọn eré tí Búkì máa bá mi ṣe ni. Wàhálà, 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 wàhálà o.
So kan sì tí mo rí pé ẹsẹ̀ wà ń bẹ̀, but kò yẹ work out mọ́ sí. Ó ní ká ní pé Búkì ló kọ́ pàdé, ó pàdé Bólú ẹ̀gbọ́n ẹ̀, àfẹ́ Búkì. Náà wọ́n tún pàdé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Wọ́n tẹ̀gbọ́n ẹ̀ ti wọnú adé pé I'm plan wedding lọ́wọ́ báyìí, I'm plan wedding fún ẹ̀ méjì ni. Nítorí ò dá ò dá o. Báwo ni wọ́n á dé tàbí ìyàwó ẹ̀, wọ́n á jáde padà bọ̀, kò make sense now. Bó ìbá obìnrin pọ̀ lọ́wọ́ ẹ̀ now. Tọ́mọ yẹn lẹ́gbọ̀n bá tiẹ̀ lọ, ó ti àwọn ará mọ̀, ọ kò make sense.
Ẹ tó pé wò ó ṣe rẹ̀ rí ni.
Abomination ni.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ torí pé ká má lè máa ṣe àwọn nǹkan táwọn èèyàn kan lérò pé bóyá kò dáa, òun ló ṣe ń pè ní abomination, just for us to stay away from that particular thing. Ah, ládá tó wà nínú kéèyàn bá àbúrò àtẹ̀gbọ́n lájọṣepọ̀.
Allahu Akbar.
Kò ń ṣe ládá kékeré.
Ṣéwù Ládá. Ládá wà nípa àgbàdà bó ṣe papọ̀.
Mo ti put into practice tó ti ṣẹlẹ̀ sí mi ní dáadáa. Kò yẹ, mo ti bá Bólú ẹ̀gbọ́n, mo ti bá a ní àjọṣepọ̀ láàárọ̀, tó yẹ pé Búkì mo bá ṣe lọ́sàn-án, kó ṣàjẹ́ ọjọ́ yẹn, àwọn nǹkan tí mo máa experience ní dáadáa ó máa yàtọ̀. Mo kàn déédéé gba kọ̀ọ̀kan tó yẹ kó máa provide owó fún mi, tàbí kàn déédéé bówó l'account mi gbà mí. Kò yẹ wọn déédéé padà pé bóyá àwọn ṣe mistake láti transfer owó sí mi.
Wọn kẹ́ mọ́tò kan ṣá.
Kò ń ṣe kíní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta o.
A ní kò dá lóhun tó
Kí ni ò dáa? Ṣé mi mo kọ́kọ́ fẹ́ ṣe ni? Ṣé mo kọ́kọ́ fẹ́ bá àbúrò àtẹ̀gbọ́n lájọṣepọ̀ ni? Èmi kọ́ in the world, èmi kọ́ in Africa, èmi kọ́ in Nigeria. Kí ló ń ṣe ẹ́ kó ń bẹ́ẹ̀? Ìwọ náà try ẹ̀ kó bóyá máa ṣẹlẹ̀ sí ẹ.
Tèmi mi sọ fún ẹ, mi ò fẹ́ wàhálà o. Tó ọmọ bọ́lá tó ní òun ní wàhálà kan ọmọ yẹn tó kàdà kákẹ́ wàtà búrò òun tó ń jáde, o kò ní tẹ̀kẹ́ sí pẹ̀lú ẹ o. Èmi lè pọ̀ kó lè parí ìjà, mi fẹ́ wàhálà o.
Èmi já ròbó.
Tó kọ́ èmi lè pè ẹ ọ̀rẹ́ yìí o, ó ti bẹ̀rẹ̀ wàhálà yìí nìyẹn o. Mi ò ní èmi wàhálà yìí máa parí ìjà pẹ̀lú every time o.
Ṣé èmi já ròbó àbí mo jẹ́ ọmọ kékeré tí màá fi jẹ́ kó mọ̀ pé mò ń bá àbúrò ẹ̀ lájọṣepọ̀?
A ní kò dáa, bá tó máa sọ ọmọ padà mọ́, kò dáa ní kò dáa ń jẹ́.
Ọ́físà kò ń bẹ̀, kí ló ń ṣe ẹ́? Àwọn ẹ̀ ṣe nígbà tó wà intelligent being ló máa ń ṣe ọ́físà. Easy.
Easy. Àní ò ṣe mí aṣẹ́wó jẹ́ kó gbá ẹ̀ mú.
Báma. Sọ fún mi o, ó sọ fún mi o.
Kí ni mo sọ fún ẹ? Kí ló ṣẹlẹ̀?
Ó ṣàrántí àbúrò ìyàwó mi tó kú.
Yes.
Ọ̀dọ̀ mi ló kú sí. Yes. Ọwọ́ mi ló kú sí. Mi ò mọ kankan pa kú ẹ o. Mi ò mọ ibi tó ti ń bọ̀, mi ò mọ bó ṣe rìn tó fi kú. Báwo ni mo ṣe fẹ́ sọ pàbúrò ìyàwó mi kú sọ́dọ̀ mi, kó kú sínú room tèmi àti ẹjọ́ wà láì ṣe pé bí sister ẹ̀ mọ̀ sí? Ẹ̀gbọ́n ò mọ̀ pé ó ń bọ̀.
So òun wá kú àbúrò ìyàwó ẹ̀?
No, mi ò mọ kankan pa kú ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo ṣàlàyé sílẹ̀ ni ibi tí mo lọ gbé sí, tí mo lọ jù sí, ibẹ̀ ni máa vigilante yìí ti rí mi. Ká tó wí ká tó sọ, máa yìí ti ní fídíò gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àmì mọ̀ pé irú mọ́ yẹn náà lè smart bẹ́ẹ̀ yẹn. Òun ló fi ń threaten mi sìn yìí o. Gbà mí o, gbà mí o, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe o.
Sórí ìtọ́jú dúró yìí, aláti ràn án lọ́wọ́ ni, because ojú ọ̀rẹ́ mi ojú òtì mi, ẹni ẹni mi ti jù ní nǹkan tó yẹ dé bójú ọ̀rẹ́ bá mú ẹni tó bá ṣẹlẹ̀ sí ẹ as friend, ó ṣẹlẹ̀ sí mi náà ṣe àṣà ibi Chief Agbájé ni máa yẹn pa ọmọ ẹ̀.
Òun ni.
Case tó wà lẹ́yìn sí àti ṣé ìbálẹ̀ withdraw case yẹn ni wọ́n jẹ́ kó wàhálà.
But he is not ready to withdraw the case. Ibi tí wàhálà yẹn wà gbogbo nìyẹn. Gbogbo ọ̀rọ̀ téèyàn máa ń sọ fún yàn láti fi pẹ̀tù síyàn nínú ni mo ti sá gbogbo ipá mi pé kí n máa ilé withdraw case. He is not ready.
Ó máa withdraw. Yes, trust me, ó máa withdraw.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tú.
Hello. Yeah. Mi ò lọ sọ́fíìsì rárá lè ní ilé ni mo wà.
Ó tú ọkàn mi lára.
Mo mọ nǹkan tá a máa ṣe. Máa wulẹ̀ wálé wá wò mí, a máa pàdé ní club nírọ̀lẹ́.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Ní tí a bá pàdé, a máa sọ.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Kò lè tó yẹn, kò lè tó yẹn, má worry, a jọ wà fúnra wa náà ni.
Kí la dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá.
Ó ṣẹ̀ sọ́dọ̀ mi nìyẹn, ó lè ṣẹ̀ sọ́dọ̀ ọ náà lọ́la kí ọ náà ní tèmi náà lọ́la náà.
Má fà wá sínú dánwò,
Okay. Message wo leléyìí?
ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì.
Kí ló ṣẹlẹ̀?
Torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀.
Bó lára bí ti rí fọ́tò yìí?
Alágbára
Ah, wàhálà wà o. Ah, ta ló lè ta lélẹ̀?
máa ṣàgbára lò
Mi ní nọ́mbà yẹn lórí fóònù.
tó bá lágbára, máa ṣàgbára lò.
Hello?
Oh, good. Ẹ ti rí gbogbo pictures and videos tí mo send sí. Tí ẹ bá fẹ́ kí a dà síta, case máa Sanyẹ̀rì tí ó wà ní custody àwọn ọlọ́pàá, mo fẹ́ kẹ́ withdraw case náà.
Yeah. Ah. Eh?
Otherwise, gbogbo àwọn videos and pictures tí ó wà lórí fóònù yẹn la máa dà sí gbòòrò.
Ah. Okay. Eh.
Good day.
Ah. Wàhálà wà.
Ó jẹ́, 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 ó jẹ́. Hello, ọ̀rẹ́.
FM.
Thank you, thank you, ọ̀rẹ́ mi, thank you, I'm so grateful. Lọ́wọ́ kan tí mo da àwọn pictures àti videos yẹn sí, ó pè mí padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó jẹ́, ó jẹ́, ó jẹ́. Tó bá rí bó ṣe ń gbọ̀n lóhùn. Ah, èmi náà kọ́ sáré pa fóònù mọ́ létí ni. Mo ní good day.
Mo sọ fún ẹ náà, ó ẹ má wọrí tiẹ̀ tó mọ̀ pé bó ṣe máa rí picture yẹn gbà wọn báyìí, ó máa shock, ó máa withdraw.
Yeah, ah, ó ṣé gan, ó ṣé gan, I'm so grateful.
Ṣọmọ kan, ṣọmọ kan, má bẹ́ẹ̀ ní bọ̀dọ̀ sọ ní sọ́sọ̀ mọ́, má bẹ́ẹ̀ ní bọ̀dọ̀ sọ anything pa àwọn sọ́sọ̀ gbọ́ láàrin màtí ẹ̀ ń kó wà o. Tí a filẹ̀ bẹ́ẹ̀ yẹn wà bó ṣe ń lọ yẹn, tó a stand, má wọrí, àwọn ọmọ máa win. Ó ṣe ọ̀rẹ́ mi, má fọ.
Níbo ni wọ́n wà ń sìn? Ah, màá mú ẹ mọ́ bẹ́ẹ̀, màá mú ẹ mọ́ bẹ́ẹ̀. Thank you, thank you.
Tó ń doubt mi, ó kéré gan.
Ah, Olúwa ò ṣeun o, Olúwa ò ṣeun o.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláì.
Ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn o.
Ah, ó lágbára.
Ah, ó lágbára.
Àbíkọ́ ló wà ṣàánú wa.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́.
Àmín o.
Ẹ kú ọ̀rọ̀ ara yín.
Ah.
Ẹ kú ọ̀rọ̀ ara yín. Kẹ́ wàá rí gbogbo ẹgbàá yín.
Ẹ́.
Àní kẹ́ yanjú ẹgbàá.
Mo ti máa ń sọ fún ẹ pé tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó máa sọ Yorùbá yẹn kó máa clear. Tó bá ṣọ́ọ̀bù náà, bó ṣe máa ń dà mí lánàá pẹ̀lú èdè yìí náà nìyẹn.
Ṣé ẹ̀rọ mi rí nílẹ̀?
Mi wo.
Àkódà mi já. Ah, mi já kùtùkùtù jù. Lẹ́mi wá béèrè mi wò. Ẹ̀ lè pè fẹ́ mi mẹ́rin àbẹ̀kẹ́ pé mẹ́ka. Ọmọ ke tó lòwù òwe sọmọ ìlú yìí. Àwọn máa ń pìtàn fún mi. Á bára ẹ níbi ẹ̀ kì í bára ẹ. Ọ̀rọ̀ ẹ ṣe ni. Ṣèyí ni ẹ̀kẹ́ ṣe ẹ̀ mọ́.
Kí ni?
Ẹ̀ la gba lọ́ọ̀yà yìí dáa. Lọ́ọ̀yà yìí sangun dáadáa. Yìí sangun pé ilẹ̀ Adélábù. Akọni láì wájú adájọ́. Ẹgbẹ́ yòó yẹ ẹ bá gbé tì ní ò bá wà successful. Olówó kan ìdílé múra. Yes, èmi ló sọ bẹ́ẹ̀ fún yín. The only Anago boy ló sọ bẹ́ẹ̀ fún yín.
Mo ní ẹ̀rọ gba lọ́ọ̀yà, kí ló sọ kalẹ̀ yìí? Kí ni mò ń ta? Kí ló wà lórí igbá mi? Ṣojú jẹ fẹnu já fẹnu jẹ gbogbo ẹ̀tẹ̀ wá ń bá mi mú ṣọ́ọ̀bù ni. Mo ti fẹ́ wo lọ́ọ̀yà.
Màá gbọ́ pẹ́ sọ̀rọ̀. Ṣé ti máa rọ́wọ́ láyà? Ṣé ti máa rọ́wọ́ láyà? Ẹ wo, ẹ mọ nǹkan. Ẹ mọ̀ kí ló bá pààyàn, ẹni bá pààyàn, ń máa ń palà. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Kì í gbé wọn tọ́ pa lásán. Ń bá hàn gẹ section 1, 2, 3 ní wọ́n fi ń pa wọn. Section àkọ́kọ́ ni pé wọ́n á kọ́ hàn gẹ. Ń bá hàn gẹ tán, wọ́n á wá pé àwọn sójà. Yìí máa ń yìnbọn. Wọ́n á ní wọ́n ṣe wà ìmọ́lẹ̀, wọ́n tẹ̀ báyìí gbà, wọ́n á gbẹ̀bọ̀ báyìí. Ní wọ́n wá pa tán, wọ́n á mú ọ̀run yẹn á tọ́ lọ, á lọ, á lọ, á lọ. Ajá wa wọ̀ òkú ẹ pẹ̀lú okùn, wọ́n á wọlé tuurutu báyìí, láà wọ́ tuurutu báyìí.
Ṣoṣo jí wọn mọ gbogbo
Ọ̀ lọ kóòtù rí, wọ́n máa ń dájọ́ rẹ̀. Òwú rẹ̀.
Ẹ má jẹ́ kí wọ́n ṣe lè sọ́kọ mi, ṣàánú mi. Ẹ máa ṣàánú mi, ẹ ṣàánú mi, bó mo fẹ́ gbà, bó ni mo fẹ́ gbà báyìí.
Ẹgbẹ́ ń pàtẹ́wọ́ ní sinimá gbà, sinimá gbà.
Mo fẹ́ gbà, kò yé mi ni.
Àṣà ìtẹ̀ ní nǹkan gbogbo wọn lè máa ń jẹun. Gbogbo wọn lè máa ń jẹun. Wọn ní ẹ̀gbọ́n àdúgbò lọ́tún, ẹlẹ́gbọ́n àgbà lòsì, ẹ̀gbọ́n àdúgbò lọ́tún, ẹlẹ́gbọ́n àgbà lòsì. Àṣà ìlú kan lọ́wọ́ akọ́lẹ̀ ń ṣe. Ó mà ṣe o, ó mà ṣe o, ẹ̀ léwu rárá. Wọ́n yẹ kó máa lù yín báyìí, máa lù ẹ̀bẹ́ lérí báyìí là. Gbogbo ẹ̀ tàjọjọ ẹ̀ ní tọ́jú wa, máa sànjọ ẹ̀ sànjọ mílíkọ̀ lójúmọ́, ẹ̀ sànjọ wàsójúmọ́, ẹ̀ sànjọ àpòkọ̀ lójúmọ́. Ẹ̀ máa kó lórí ẹni tí bá parí. Ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan ní ìbáwá yìí. Àmọ́ ojúlójú ṣàánú. A lè wò wáyé.
Ẹ ṣé.
Làbá ní ká wò wáyé. Ẹ níwà o. Àmọ́ làbá ní ká ro dúdùn fún àhọ́radégun, àmọ́ àní họ́radégun rú ẹ. Lórúkọ tèmi Ànàgó àti gbogbo ìdílé mi pátápátá lè bá ti rí lọ́ọ̀yà. Gbogbo owó yìí lọ́ọ̀yà bá gbà pátápátá, ẹni àmọ́ tí lọ́ọ̀yà bá gbà pátápátá, Kò bá jẹ́ 1 million, kò bá jẹ́ 100,000.
Ah, ó ṣe bàbá ọkọ mi, ó ṣe, mo dúpẹ́.
Kò tọpẹ́, bẹ́ẹ̀ ló lọ pẹ́. Ah, Wálé Omega ó fún mi ní 10,000 náà báyìí, ó ní kí n má dúpẹ́, máa sọ fún nìkan. Ah, èmi náà máa ń ṣe irú ẹ̀ fáwọn èèyàn, ó di eyín. Àmọ́ nígbà tí máa gbowó yẹn pátápátá, lè bá ti mọ ìmá gbà pátá, ẹ bèè lọ́wọ́ mi, máa fún yín lẹ́gbẹ̀rún 10. Ẹ 10,000.
Ah.
Ẹ ṣé kò tó rà?
10,000.
Ẹ máa gbọ́ ìyá yìí.
Irú kàtìkàtì wo ló ń jáde lẹ́nu ẹ̀, 10,000?
10,000. Ẹ ṣe.
Wọ́n pé bó ṣe ń sọ gbogbo, bó ṣe ń sọ gbogbo, bí pé ó fẹ́ bá mi gba gbogbo, ó fẹ́ bá mi kówó fún lọ́ọ̀yà, ó fẹ́ bá mi gba owó yẹn tán kó sọ fún lọ́ọ̀yà kó bá ṣoore fún mi.
Ẹ mi tí mi ìṣòro náà àbẹ́ ìṣòro ẹ pa ẹ ṣiṣẹ́ kan ẹ ṣe kù ẹ kú ẹ ní àkáǹtì mi kí n bá yín tọ́jú ẹ. Ẹgbẹ̀rún náà wò tó yín ló pẹ́ ń ṣe èrè. 10,000. Bẹ́ẹ̀ nídìí ẹ pè mí eré aago orí ibò àjẹ́.
Lórí burúkú ni bọ̀bọ̀ yìí o. Ẹni ẹ dákun, ṣó wá tù mí nínú ni àbó wá dákọ́rọ̀ mi? Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ. Ẹgbẹ́ àdúgbò ló fa gbogbo òṣì, ẹgbẹ́ àdúgbò ló fa. Ó mọ̀ mọ̀ wá nínú mi lọ́rọ̀ ni, ó kò wá tù mí nínú, ó mọ̀ mọ̀ wá bá mi tó wá sọ̀rọ̀ burúkú fún mi ni.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní.
Mr. Man. Mr. Man.
Olúwa lolùṣọ́ àgùntàn mi.
Mr. Man.
Èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù. Ó tú ọkàn mi lára.
Wow.
Dárí ẹ̀ṣẹ̀.
This is SUD. Sudden unnatural death.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
How come?
Bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ àwọn tó ṣẹ̀ wá.
Mo ní observation kan lórí sudden death Ọ̀gbẹ́ni Alani.
Okay.
Mo ń suspect pé Inspector Fẹ́mi ló pa man yẹn.
Asao.
Because sometimes man yẹn pè mí, ó dẹ̀ confide nínú mi pé tóun bá kú, pé ká mú Inspector Fẹ́mi, ká hold the responsible, sir. Ṣó ti rí? Kò sí àbùjá kan lọ́rùn ọ̀pẹ. Ibi tó bá báàgùn báyìí ló máa bá sọ̀kalẹ̀. A ti béèrè lọ́wọ́ ẹ̀, a ti pè é ní bàbá, a ti pè é ní kọ̀kọ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀, jẹ́wọ́ fún wa. Ẹ ní ẹ ready láti sọ̀rọ̀, kí lẹ wá pè mí fún, kí ló ṣẹlẹ̀, kí lẹ lè fẹ́ sọ? Ṣé ti ready láti jẹ́wọ́ ni?
Ẹ ṣe rí ọ̀rọ̀ ní tóbi-tóbi kí èèyàn fọ̀bẹ bù. Ṣé ń gbọ́ mi sà? Èmi ò ní ọ̀rọ̀ tẹ́ ìjọba ń bá mi fà yìí, èmi ò ní kò ní délé ẹjọ́ o. Mi ò sọ pé kò ní dé kóòtù o. Àmọ́ àwọn nǹkan kan wà níbẹ̀ tó léwu tẹ́ ẹ lè má fura sí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ń sọ ilé yìí lẹ̀.
What are you trying to say? Talk, talk, what are you trying to say?
Ẹ má pohùn mágogo mi lẹ́nu, ẹ jẹ́ kí n sọ ohun tí mo fẹ́ sọ.
Okay.
Ṣé rí Officer Fẹ́mi, tí ẹ bá gbọ́ pé mo kú sínú ibi tí mo wà yìí, Officer Fẹ́mi ní kẹ́ ẹ mú o. Officer Fẹ́mi òun ní kẹ́ ẹ dì mú o. Ó mọ̀ nípa ẹ̀, òun gángan ló pa mí o.
Oh, you are trying to rope a Nigerian police officer? Abi? Okay, o fẹ́ rope Officer Fẹ́mi àbí? O fẹ́ rope ẹ̀? What are you trying to say? Kí ló pa yín pọ̀? Báwo ni officer ṣe máa pa criminal? Àbí báwo ni officer ṣe máa pa suspect? Let me put it that way.
Ẹ ò sá, ó yẹ ọmọ tó ń sunkún, ó yẹ yẹ tó ń rẹ̀, ó ti yé Officer Fẹ́mi ní tí mo sọ, yóò yé wọn.
Are you sure of what you are saying?
Very well, sir. Mo mean it, sir.
But kí ni nǹkan àṣírí tó sọ wípé ó wà láàárín àwọn méjèèjì?
Bí mo ṣe bí man yẹn tó, kò sọ anything fún mi, sir. Permission to follow, sir.
You can go.
Yes, sir.
Ó tiẹ̀ dáa tẹ́ ẹ dé. Ẹ wo, ìyá Ṣẹ́gun ò jẹun o. Irọ́ o. Ṣe ló ń wẹkún mu ṣáá, ó tiẹ̀ ti sú mi. Ẹ wo, mo po ẹ̀kọ, bóyá tiẹ̀ fi sínú kó mú kọ́. Ìyá Ṣẹ́gun ò gbẹ̀kọ́, ìgbà tákọ̀ ń tutù ni mo tún gbé wọlé.
Ìyá Ṣẹ́gun gbọ́. Ṣé n tó wá kàn ní? N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ní tó ti bàjẹ́ mọ́jà fìbá tí ò ti bàjẹ́ jẹ wọ́n ló jẹun ṣé tí wàá kàn nù ó sunkún tọmọ tó wà nílẹ̀ yìí tó bá sunkún dọ̀la ọ̀sẹ̀ bàbá Ṣẹ́gun ò lè jí mọ́. Ní tó ti bàjẹ́ ti bàjẹ́. Àbúrò mi, dákun torí Ọlọ́run, mo fọlọ́run bá bì ọ́.
Ẹni ọkọ mi ò lè jí mọ́.
Kò sí bá a ṣe fẹ́ ṣe tó fẹ́ jí mọ́.
Ṣá níjọba nílùú ìṣá.
Ìjọba kẹ̀.
Lọ́rọ̀ tó kọ mi ò mọ́wọ́ tí ò fẹsẹ̀ tó fi kó bá. Òun ló fi kó bá yìí. Òun ló fi kó bá yìí tó ti bọ́ létí títí títí tí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀ tó ṣàánú mi, tó ṣàánú mi àtọ̀mọ́ tó sọ mí dopọ̀ sọ gángan àti mi.
Àwa náà mọ̀ pé o lè pa àyàn, kò ń ṣe pé tí ò lè da àyàn kú nù lè pa ṣé ni ó pa àyàn. Ọ̀rọ̀ àwọn ìjọba tá a ní rè torí Ọlọ́run
Bàbá Ṣẹ́gun ò lápọ̀n.
Tọ́mọ ẹni owó mi wàá bọ̀ sunkún bí o, mi wàá ràn lọ́wọ́ ẹkún o, tọ́mọ ẹni kó ro.
Aláìṣẹ̀ má ti kú sípò kàbá yìí. Ṣẹ́gun bàbá ẹ̀ ti lọ, mi rí bàbá ẹ̀ mọ́. Bàbá ẹ̀ ti lọ, mi rí mọ́. Ah! N tó ṣe lè fún mi, ẹ dá mi lóró tọmọtọmọ. Ẹ dá mi lóró tọmọtọmọ.
Mo wá fọlọ́run bí ọ torí Ọlọ́run tó ó tó só ti gbọ́.
Ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Pàtó wá pàtó sí bẹ́ẹ̀ pàtí ìbá tí àjọmọ̀ tó wà nílẹ̀ bí ta bá case dé àti bàtà bá dé pé very soon sí àmọ́ àwọn case wọ́n àti wá pa wọn yẹn.
Ṣé ìwọ náà tún believe mi ni? Tí other officers ò bá tiẹ̀ gbà mí gbọ́, ìwọ náà ò tún gbà mí gbọ́. Mi ì mọ kankan pa kú ẹ̀. Nígbà tí mi ò daft, ṣé màá fẹ́ dojú case rú fúnra mi ni? Tí mo mọ̀ pé tí nǹkan ìbá ṣẹlẹ̀, orí mi náà ló ń padà bọ̀. Mi ò mọ kankan pa ẹ̀, mi ò lè parọ́ fún ẹ.
Ó sọ pé ọkọ ló pa máa yẹn.
Mi ò mọ anything pa kú ẹ̀. Hey!
Ibi tí case yìí lọ sí, ó dàbí pé àwọn kan wà níbi kan tó fẹ́ dàrú mọ́ lọ́wọ́ ni.
Kò yé mi, tí ń dàrú mọ́ mi lójú.
Máa rí, mo trust ẹ pé òun kan pa ẹ̀. Ìmọ̀ àṣẹ lórí ẹ̀. Ìmọ̀ àṣẹ lórí ẹ̀. Ṣe máa fún ẹ ní issue.
Ṣé ibi tọ́rọ̀ ń lọ, ṣé mi ní padà
Fọkàn ara ẹ balẹ̀, má worry, ṣé mi wà fún ẹ. Má worry, ọjọ́ kó yẹ mi pé ìwọ kọ́ ló pa ọ̀rẹ́ mọ́ pa ẹ̀.
I know nothing about it.
Mo fi ẹ̀ fi mi, má worry. Fara balẹ̀, ìmọ̀ àṣẹ lórí ẹ̀. You understand? Ah. Lọ́fẹ̀ẹ́ dàgbé fọ́tò àlùsá.
Ẹ̀wọ̀n ló kọ́ lẹ́kùn yìí.
Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Inspector Femi. Yes, sir. Well, inú mi dùn pé ìwọ fúnra rẹ o mọ̀ nípa iṣẹ́ ọlọ́pàá dáadáa. O mọ̀ tí fún tẹ̀dọ̀ iṣẹ́ ọlọ́pàá, ó dẹ̀ yé ẹ. Kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe. So, gẹ́gẹ́ bí o ṣe mọ̀ wípé tí irú situation bá ṣẹlẹ̀, ó ní ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá máa ń gbé. Àbí bẹ́ẹ̀ kọ́?
Yes, sir.
Okay, good. From the headquarters, wọ́n jẹ́ kí n mọ̀ wípé o máa ní láti lọ jókòó lé fún bí oṣù mélòó kan, kí investigation lè lọ lórí case Mr. Alani tó kú sí custody wa, tó kú sínú cell. So tí investigation yẹn bá ti dé ibi tó yẹ kó dé, so definitely wọ́n máa invite ẹ padà wá sí ibi iṣẹ́. Lẹ́tà yẹn gbọ́dọ̀ tẹ̀ ẹ́ lọ́wọ́ lónìí. N tó jẹ́ kí n sọ eléyìí fún ẹ, òun ni bí èmi àti ẹ ṣe jọ close, bó ṣe jọmọ dáadáa sí mi. But fọkàn ẹ balẹ̀, gbogbo àwọn tó bá yẹ káwa náà ṣe, a máa ṣe.
Yes, sir.
It's okay, that's all right. Go take care of it. So lẹ́tà yẹn máa kàn ẹ́ lọ́wọ́ very soon.
Thank you, sir.
All right.
Ẹ ṣé sir.
Okay.
Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí.
Look, mi ò lè wá para mi fún ẹ. Gbogbo ipá ni mo ti sá. Now, ó ti sú mi. Tẹ̀lé ẹnu ẹ.
Mi ò lè para mi fún ẹ. I can't kill myself for you. Tell ìfẹ́ inú ẹ, okay? Ṣé wọ́n kí ní secret lọ́wọ́ yẹn ni mo ní secret, lọ ní secret lọ́wọ́ mi ni? Ẹ ṣé wọ́n lọ kọ́ fẹ́ ní secret èèyàn lọ́wọ́ ni? I can't kill myself. Tell ìfẹ́ inú ẹ. Now I'm ready for you. I am ready for you.
Ìtàkùn tó ní kéré má gòkè àlọ́.
Tó ń tẹ̀lé ní lọ.
I got money.
Irú àlá wo ni?
Fẹ́mi, Fẹ́mi, what is going on? No, kí ló ń ṣẹlẹ̀? Ṣé bó kò ṣe máa máa wò mí rè tó máa káwọ́ gbéra? Àbí ṣé lórí ọ̀rọ̀ tèmi gan ṣó yẹ kí ara ẹ̀ tutù tó yìí? Ẹ́ ọmọ ìyá mi, àbúrò kan ṣoṣo tí mo ní láyé lọ́run, òun ló kù. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó káwọ́ gbéra. You guys are doing nothing about it. Ìwọ àtàwọn colleague ẹ, ẹ sọ pé we will get to the root of this matter, we are doing investigation. Èmi ò mọ investigation olórí burúkú èyí tẹ́ ń ṣe látijọ́ tí ẹ̀jẹ̀ rí nǹkan kan sọ fún mi. Jọ Fẹ́mi, ṣé bí Búkì kan ṣe máa kú gbé nìyẹn? Ṣé bí Búkì kan ṣe máa kú gbé nìyẹn? Torí tó bá jẹ́ pé case oní case ni, bó bá ṣe ń lọ sí night duty ló máa máa ṣe double shift, ló máa máa kágídí borí bíi fáànù yíbò. Ó wá débi ọ̀rọ̀ ọmọ ìyá ti tèmi nísìn, ó káwọ́ mọ́ máa bí àtọ̀lé. Ṣé nǹkan tó yẹ kó ṣe fún mi nìyẹn, Fẹ́mi? Ẹ́ ó ti di ọmọ. Ṣé àwọn bí ọmọ ò tiẹ̀ tá ẹ ni? Ọ̀rọ̀ bí ọmọ ò tá ẹ, Fẹ́mi. Àkúkú mọ̀ night duty ọ̀rọ̀ tẹ́ máa sọ pé ẹ lọ ṣe investigation òfò káàkiri, bóyá lé àwọn obìnrin lẹ lọ ń sùn tẹ́ máa fi investigation kẹwọ́, torí mi ò mọ nǹkan tí ara ẹ ṣe tutù tó yìí lórí ọ̀rọ̀ ikú Bùkọ́lá. Fẹ́mi, orí kankan ṣe sí i. Ojú gbà mí ti fún ẹ, ojú gbà mí ti fún ẹ. Wò, kò sí wàhálà, mi ò gbé lẹ́sẹ̀, mi ò rán lápá. Èmi gan fún ara mi níbi tọ́rọ̀ dé dúró yìí, bá bọ́sà bá máa lọ sí gbogbo police station káàkiri, torí ọmọ ìyá mi ò lè kú gbé o. Mi ò ní gbà. Ìwọ ìkà àgbáyé òṣì yìí, ẹni bí apọnmọwẹ̀.
Ikú ń jọ gẹ́rẹ́, ikú rẹ̀ dín. Ikú ń jọ gẹ̀rẹ́, ikú rẹ̀ dín. Ikú ò mọ̀ pé, ikú ò mọ̀ pé ọdọọdún ló ń parí. Ntọ́lọ́bá lọ àbọ̀ àbọ̀. What goes around surely comes around. Ntàlọ́bá lọ àbọ̀ àbọ̀. What goes around usually comes around.
Ọ̀rẹ́, níbo lẹ bọ́rọ̀ mi dé báyìí? Ara mi ò balẹ̀, ẹ̀rù tí ń bà mí. Nígbà tó wá pè mí tó sọ pé kò kí n ṣe ọ̀rọ̀ orí fóònù bá fi kó rí mi, ìgbà yẹn lọ́kàn mi tú balẹ̀ díẹ̀ because mo mọ̀ pé o lè fẹ́ wá fún mi ní sad news kó sọ pé o fẹ́ wá rí mi gangan wá ti sọ lórí fóònù. Kí ni solution? Ṣé solution ti wà ní?
Ẹfẹ, solution ti wà.
Ah, good.
Mo ti rí solution.
Ó ṣe gan, ó ṣe gan.
Ṣé wọn pé ẹ̀dá gbójú òkun ló jẹ ní ẹgbàṣá? Ẹlòmíì tó bá bí pé èèyàn ẹni àbí èèyàn ni tó bá fara balẹ̀ tó bá wá pé ẹranko ló kọ̀ dá wọn èèyàn bóra ni. Ṣé o believe pé Officer Lẹ́kan ló ń di ọ̀rẹ́ ṣá?
Officer Lẹ́kan?
Yes.
How?
Ó ṣe ìgbà tí case ṣẹlẹ̀, mo tún wò pé ẹni ṣiṣẹ́ lórí ẹ̀. Mo rò pé ẹ̀mí jẹ́ wa ní charge case, ìwọ àti òun ni.
Right.
Ìwọ dẹ̀ ilé sọ fún mi pé ọkọ̀ ló pa ni tí mo dẹ̀ mọ̀ pé o lè parọ́ fún mi. Àmọ́ pé ìgbà tí wọ́n sọ pé o lè pa, tí mo lè trust pé ọkọ̀ ló pa, kí ni mo lè ṣiṣẹ́ lára Officer Lẹ́kan àti pé tó máa ń sọ, mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, mo ti ń ṣiṣẹ́ lórí ẹ̀, tí ó dẹ̀ mọ̀ pé mo ṣe lára òun. Fún náà lánàá pé kó lọ fèsì báyìí, wọ́n á tẹ̀lé, wọ́n mú tẹ̀lé òun. Guess tó lọ.
Mi ò lè guess.
Ilé ìṣègbàgbájé ní Officer Lẹ́kan lọ. Yes. O tún báyìí tó wọlé. Wọn ò wá bí kò mọ̀ kàn wò ni. Nígbà tó bá bí 1 hour, ó jáde padà.
Wọ́n pe ah, Officer Lẹ́kan ní Chief Agbájé, dájúdájú ikú Àlàní kò lè ṣẹ́yìn Officer Lẹ́kan àti Chief Agbájé, nítorí pé secret yẹn kó máa leak out lọ́ọ́ pa ọ́ máa yẹn. Àmọ́ wọ́n ṣe tí wọ́n lọ sí tọ́lọ́hún ṣùgbọ́n mo mọ̀ wá pé ilé ìwà sọ fún ẹ pé bí tó ń bá ṣẹ́dẹ̀ ilé ìkọ́kàn yẹn lè balẹ̀, kó lè mọ̀ pé níwájú lẹ́yìn ẹ̀ tiẹ̀ ni mo ń ṣe ní fẹ́ẹ́ sùn méjì pé màá mú wọn lé Tí wọ́n jọ bọ̀.
Ṣe gan. Inú mi á dùn, ọ̀rẹ́ mi. Mi ò fẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Mi ò fẹ́ ṣẹ̀wọ̀n.
Iṣẹ́ ò lè bọ́. Bí tá a bá dé ọ̀rẹ́ kọ́ tó fojú mímú wọn náà.
Ṣe gan. Kí ni kí n fẹ́ mu? Ṣé o fẹ́ tó lóògógóró dé?
Ó ti asan tó a tó ń bọ̀ ọ́n kọ́ọ̀pù méjì dání àjọ máa mú ni.
Àánú èmi
Mo fẹ́ kó ṣẹ́rọ̀ bọ̀bọ̀ ṣẹ́rọ̀ máa wà ronú. Kájọ gbèsè kájọ ṣe fàájì jẹ n fẹ́ kó kájọ kájọ wọn gbogbo ìlú ìdá ṣe fẹ́ soft drink. Soft drink kọ́ kò gbé náà wà ní wà lẹ́fọ̀ kájọ bùsà ara gangan.
Àbọ̀ àbọ̀. What goes around
Ọlọ́kadà, ẹ fẹ́ já ticket fún torí pé ẹ fẹ́ já ticket fún yẹn, ẹ wá mú ẹ fà bọ́lẹ̀ lórí ọ̀kadà. Ní ìsìn ó ti kọ́ lẹ́sẹ̀ wà lágbègùn. Jọ má bínú, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ báyìí?
Bọ̀bọ̀ yẹn ni ò ní sùúrù, àbókí ẹ̀ mọ́ tó máa ń ṣe nìyẹn. Fẹ́ fún ticket kó dẹ̀ fún mi lówó, ibẹ̀ ni ó ti ṣubú ní ìwà mi pé àwọn ọ̀gá wa sà.
Sorry, jọ bá mi wo fóònù ìbí àwọn network ó dẹ̀ kò gbèrè ó gbèsè àfọ̀sọ́ àtàrọ̀ nìṣá.
Àmọ́ ní network náà chat ń wọlé látẹ̀kọ̀.
Ẹ fóònù tèmi ni mẹ́mí kọ́ nìjọ sọ ní credit.
100.
Lọ sí fún mi lọ́la ìpè ní kó wá lọ ṣìnà.
Yàbẹ̀ unlock.
Wọ́n ránṣẹ́ ní kó wá mi gẹ́ẹ̀tì kankan.
O máa kọ statement o.
Èmi ò mọ̀ wíkọ̀.
Ó dìgbà tara ọ̀gbẹ́ni yẹn bá yá kó tó kúrò níbí.
Mo ti pè àwọn ọ̀gá, àwọn náà ti ń bọ̀, mo ti pè wọ́n.
Ok, ó mẹ̀ṣẹ̀ṣẹ̀ ò tún mọ̀wé kọ.
Hello.
Orí sọ pé orí ẹ ti burú.
Ẹ bá mi bẹ̀ wọ́n sà.
Nǹkan tó ṣe máa ń parọ́ mọ́ yín nìyẹn, àwọn ọlọ́pàá tó ṣe máa ń parọ́ mọ́ yín nìyẹn. Màá bẹ́ẹ̀ kọ́ nìsín, màá lóò jalè, ó pààyàn. Ẹgbàá tó ti mọ̀wé kọ.
Ẹ máa sọ fún pé
Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Ẹ̀hún àbọ̀lọ́rẹ̀ ìpínlẹ̀ yẹn.
Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù, ó tú ọkàn mi lára. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Tó bá dé court.
Ó ṣe jàre mo
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
A máa ti bọ́ ìmọ́lé nísìnyí, wọ́n máa wọ́n á pè constable kọ́ wá tì mọ́lé.
Àwọn tó ṣẹ̀ wá.
Ẹ̀yin oní ticket ẹ̀ máa ń ṣe nìyẹn, tí máa ń drive máa ń rí yín bẹ́ẹ̀ máa ń ṣòṣì pẹ̀lú àwọn ọlọ́kadà yẹn. Ṣé wọ́n ṣẹ lọ́wọ́ ọlọ́kadà ṣẹ lọ́wọ́ àbí? Àwọn ń gún ọ̀kadà ní òòrùn, ẹ̀yin jókòó síbòjì, ẹ̀ ń já ticket fún wọn, ẹ̀ ń gbowó. Abọ́lẹ́rẹ́ kí ló pé?
Torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀.
Ẹ sà, ẹ settle nǹkan tó wà nílẹ̀. Tá bá ti settle ẹgbà tá fẹ́ ṣe deal yìí, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣojú náà. Àtẹ bá ti fẹ́ gbàwìn nǹkan, ẹ máa máa ṣojú bá kan. A ṣe deal tán ní ìsìn, ẹ settle mi, ẹ fún mi balance kí n máa lọ náà.
Ṣé mo pé òun sọ̀tì?
Máa ṣàgbára lò.
Ah, bàbá yín sort kọ́ lélẹ̀.
So because okay nsìn, òṣìṣẹ́ ordinary security nsìn, wàhálà fẹ́ pọ̀ tó yìí. Iṣẹ́ Wálé àti Fẹ́mi tó sì wà ńlẹ̀ tí wọ́n láwọn láṣìírí bàbá wọn lọ́wọ́, jọta ló sì máa ṣe. Èló ni balance tó kù tí mo fẹ́ fún ẹ tó le tó yẹn, tó ti torí ẹ tó ń bínú, tó ń bínú, tó ń bínú?
Bàbá, ilé yóò kì í ṣe business deal lélẹ̀. Deal tó bá ṣe deal, wọ́n máa clear deal. Tó bá jẹ́ business ni, a lè prolong business. Mo lè máa dúró de pé àwọn máa sanwó mi, owó máa jáde, but deal lélẹ̀. Tí tá bá ti ṣe deal, ẹ sanwó mi, ẹ clear deal. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ Wálé àti Fẹ́mi, officer mi ni wọ́n, mo mọ bí mi máa yanjú yẹn. A máa sọ yẹn lọ́tọ̀ ni, case ọ̀tọ̀ nìyẹn, but ìta ti ṣe, ẹ clear.
Ojú fóònù ẹ.
Ẹ̀hẹ́, ah, àbá ṣe ń sọ̀rọ̀ ni, ẹ má bínú. Ọ̀rọ̀ owó lélẹ̀, ọ̀rọ̀ owó kan pa. Ẹ̀hẹ́, báwo la fẹ́ sọ̀rọ̀ Fẹ́mi àti Wálé báyìí?
Ẹ wọ́n lọ draw plan ẹ, tó bá ti yà tán, kó gbé wa, kó jẹ́ kémi wò.
Ìyẹn ló kéré jù náà.
Àwọn nǹkan tá a máa ṣe sí.
Ìyẹn ló kéré jù. Mí àbí Agége boy, I fit execute anything. Wálé àti Fẹ́mi, officer mi. Bákan la ṣe ṣe ti security náà. Bàbá, tó bá ti ṣẹlẹ̀, máa yẹ kẹ́ mọ̀.
Àwọn ọmọ yìí ṣáá, torí owó, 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 kí ló lè tó yẹn? Èló lówó?
Dọ̀lọ́bà lọ àbọ̀ àbọ̀. What goes around Surely comes around. Talabalo abo abo. What goes around usually comes around.
Ẹ má wọrí, ẹ nìṣó. Kò sí wàhálà, kò sí nǹkan kan rárá.
Ah, ẹ ṣèkú lẹ́yìn.
Ẹ no problem.
Ọ̀gá o. Ẹ ọ́físà, ṣíṣẹ́ ẹ̀dẹ̀ wá ṣe ó dẹ̀ dá yín lójú pé CP mọ̀ sí.
Sir. Yes, sir. Sorry, sir. Order from above ni, sir. So, ẹni ṣó.
No problem. Ẹ madam, ìwọ dúró sílé ń tiẹ̀. Ẹ ọ̀rẹ́ ará ìlú ni ọlọ́pàá jẹ́. Wọ́n ní kán pè mí wá ni. So tí wọ́n bá dẹ̀ dọ́hùn, wọ́n á béèrè tí wọ́n bá fẹ́ béèrè, màá dá wọn lóhùn. So màá padà sílé ńsìn.
Ẹ fẹ́ kí n tẹ̀lé yín?
Má worry, dúró títí ẹ.
Ẹni ṣó.
Kò sí wàhálà, máa dé nísìn.
What goes around surely comes around. Talabalo abo abo. What goes around surely comes around. Talabalo abo abo.
Lẹ́kan. Lẹ́kan. Can you imagine? Ẹ̀yin tẹ́ ń ba iṣẹ́ ọlọ́pàá jẹ́ nìyí. Ẹ̀yin tí wọ́n ń pè ní kọ̀ǹda nínú rẹ̀ sí lélẹ́yìí. Can you imagine? Ìwọ tá a trust, tá a rò wípé ọmọ gidi ni ẹ́, tá a rò wípé òun ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́, aṣọ ò ṣe nǹkan kan rárá. Ìkà ló ń ṣe nínú iṣẹ́ ọlọ́pàá. Agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ ni ẹ́. So gbogbo information tó ń wá fún mi tí mo rò wípé èèyàn gidi ni ẹ́, ẹ má yẹn bẹ́ẹ̀ sọ nǹkan kan, ẹ Inspector Fẹ́mi ló ṣe gbá, Inspector Fẹ́mi ló ṣàwo, not knowing wípé ìwọ gógógógó ló padà pa má yẹn. Ah! Ó dùn mí fún ẹ gan ni o. Mi expect pé irú ẹ lè o lè hu ìwà tó wù yìí. Ah, but kò sí problem. Thank God pé wọn náà mọ̀ ń pàṣẹ ọlọ́pàá, ó dẹ̀ mọ̀ òfin ilẹ̀ wa. Gbogbo alájọ mọ̀ pé ẹni tó bá pààyàn, èmi ò mọ nǹkan tá adájọ́ máa sọ lórí yẹn. Now, tí kò bá sí ti Inspector Wálé tó wà lórí ìjókòó yìí tá a máa ń sí ilé chief, báwo la ṣe fẹ́ mọ̀ wípé ìwọ àti chief iṣẹ́ burúkú lẹ̀ jọ ń ṣe? So ìwọ ló ń ṣiṣẹ́ fún chief, àbí? Ah! Ó jọ mí lójú gan, bọ̀ kò sí wàhálà. À á jẹ́ kí ìwọ náà mọ ìwà tó hù, bó ṣe dá àti bí kò ṣe dá sí nígbà tó bá délé ẹjọ́. Thank you so much, Inspector Wale. Mo appreciate ẹ gan. Inú mi dẹ̀ dùn pẹ̀lú iṣẹ́ takuntakun tó ṣe. And of course, nídìí iṣẹ́ wa náà, gbogbo ẹni tó bá ti ṣerú nǹkan báyìí náà, kò sí ní tá a fẹ́ ṣe ju pé ká kàn recommend ẹ lọ sí headquarters kí wọ́n dẹ̀ wo ohun tó lè ṣe lórí promotion ẹ̀ ní kíákíá. That is just it. So fọkàn ẹ balẹ̀, gbogbo tó bá yẹ káwa náà ṣe, àwa náà ṣe láti lè rí wípé o jèrè gbogbo iṣẹ́ ribiribi, iṣẹ́ dáradára tó ṣe. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, ó kúṣẹ́. Ìwọ náà ló máa dùlẹ̀ dáadáa. Àwọn tó bá yẹ kẹ́ ṣe lórí ọ̀rọ̀ ẹ ṣe bọ̀ láìpẹ́ láì jìnnà. Mi ì fẹ́ kó pẹ́ rárá, ẹ bá mi rí fáyẹ lọ sí court. Gbogbo ntẹ bá dẹ̀ nídìí pátá ni màá fi fún yín support. Alright, thank you. Ẹ ṣe. Lẹ́kan, Lẹ́kan, ojú ẹ̀ hàn hàn bó ṣe ń wò ọ̀daràn.
Talabalo abo abo. What goes around surely comes around. Talabalo abo abo. What goes around usually comes around.
Fẹ́mi, shut up! Shut your mouth! You are just an evil. Ọba pa. Ọ̀ṣẹ́ kúkú pa. Lẹ́nu ẹ̀, ó sọ pé wọ́n kọ́ ló pa. Fẹ́mi, My life. Nǹkan tó ṣe fún mi. Fẹ́mi, wọ́n kan tó ṣe fún mi. Tí ó bá kí n ṣe fẹ́ tí mo ní sí ẹ. Àti pé mi kàn mọ̀ wípé Bukky ní health issue. Fẹ́mi, máa sí ẹjẹ́ bèbí ẹ̀wọ̀n. Máa make sure pé ó ṣẹ̀wọ̀n. Ìwọ ìkà burúkú yìí. Leave me alone. Aláìní tìjú. Ọkùnrin burúkú, ọkùnrin òṣì. Má fi ẹ sílẹ̀. Bukky ti fẹ̀mí sílẹ̀. Nígbà tí Bukky ti fi mí sílẹ̀, kẹ́mi má wàá fi wọ́n sílẹ̀. Fẹ́mi, leave me alone.
I beg of you.
Èèyàn burúkú ni ẹ́.
I accept.
Ọkùnrin ọmọ ṣe finú tán. Ìwọ. Ó bá búrò mi lájọṣepọ̀. Nígi mú mi. Ìyá náà fi jẹ́ mi yọ. Leave me alone. Leave me alone.
Tí ẹ wojú mi.
Yóò wojú ẹ, ìkànnì ẹ. Ìkànnì ọ̀dájú ni ẹ o.
Èṣù ni, èṣù ló wọnú mi.
Mọ́tà mi sọ̀rọ̀ mi báwọn dandandandandandan. Oníburú fọ́rí ìkàdé fìlà sórúkún dòdòdòdò. Tó bá wọn lé ká gbádùn, tó bá yọjára máa fi sí i. Ups and down, life no balance. Sky too high for the best to fly.